Sọnù lọ́wọ́ ọmọ Ádámọ̀. Mo ní òye ló sọnù lọ́wọ́ ọmọ ènìyàn. Torí pé tí kò bá ṣòye, a ò ní ṣìwàwù. Tó bá yé ẹ yege, tó bá yé ẹ yege o, tó bá yé ẹ yege o, tó bá yé ẹ yege sẹ́. Wà mọ̀ kó nílé kejì èfojú re wo ni. Àjẹgbọ́dọ̀ tarí yẹn ò wá ní kúra ní e. Bọ́lájẹ́gbọ́dọ̀ tarí yẹn ò wá ní kúra ní o. Ẹni títí ẹ ti bàjẹ́ o. Òun. Ayélé o, ayélé o, ayélé o, ọ̀rẹ́ o, rọra fàyè. Mo láàyè má le o, ayélé. Àbátẹnijẹ́ ni wọ́n o, wọ́n pọ̀ nígboro. Àbátẹnijẹ́ ni wọ́n o, wọ́n pọ̀ lóde. Ṣọ́ra o, ọmọ mi, ṣọ́ra o. Ó ní kó ṣọ́ra o, ọmọ mi yé ṣọ́ra gbàmọ̀ràn o. Àmọ̀ràn onílé kejì ó lè kó bá ní. Owó tí mo ní ni mo yá ẹ̀kẹ́. Ìyá. Mo lo owó tí mo ní ni mo yá ẹ̀kẹ́. Bó bá kú wọ nìkan, ó yẹ kó tèrò ara rẹ̀ pa. Bó bá kọjú sí ẹ, ọmọ mi, kò ta. Bó bá kẹ̀yìn sí ẹ, ọmọ mi, jàre ta o. Ṣùgbọ́n bó bá kú wọ nìkan, kó tèrò ara rẹ̀ pa.
Yeah, good afternoon.
Owó tí mo ní
Báwo ṣe látọ̀ ni? Manager ńkọ́?
Wọ́n wà lókè, sir.
Ó wà lókè, ẹni àwọn ará later. Just get me that key.
Okay, sir. Ó tó jọ́ mẹ́ta, sir.
Ọ̀rẹ́ ọjà, ó ṣàfẹ́ kán mọ̀ pé mo ń ná bí ṣá.
Ṣé yàrá wọn wà òkè?
Wọ́n máa pọ̀ lóde o.
I trust you.
Àwọn títí wọ́n ti bàjẹ́ tó ń wá ní kúra o. Àwọn títí wọ́n ti dàrú.
Irú hòtẹ́ẹ̀lì wo lélẹ̀? Látìgbà tí mi ti wọlé ni mi ti ń complain. Kọ́ gbómi wá látẹ̀kọ́, wọn ò rómi gbé wá. Their service is just too poor.
I'm sorry for that.
Ló yẹ kó fúnra rẹ̀ kó má bàa kó sí páńpẹ́ o.
I'm sorry for Ó pọ̀ gidi ní pápá nígbà eégún mi ò ṣe ń bí.
Kó má bàa jìn sí kòtò. Ṣọ́ra o, ọmọ mi, ṣọ́ra o. Ṣọ́ra o, bèbí ẹ̀, ṣọ́ra o. Jọ̀wọ́ dákun ṣọ́ra. Rọra gbàmọ̀ràn o. Torí ọ̀rẹ́ òtítọ́ kò sí o. Rárá rárá o. Ọ̀rẹ́ òtítọ́ kò sí o. Àwẹ̀ òye ò, rọra gbàmọ̀ràn o. Àmọ̀ràn tí wọ́n bá fún ẹ, gbé yẹ̀ wò. Jọ̀wọ́ kó tó mú lòye o. Rọra gbàmọ̀ràn o. Àní kò rọra gbàmọ̀ràn o. Àwẹ̀ ò, rọra gbàmọ̀ràn o.
Yes, Tani kó wọlé.
Olóhùn dẹ̀ ló dé.
Ó dáadáa sí mi.
Fine. Daddy, wọ́n sọ bẹ́ẹ̀ náà, mo bá bẹ́ẹ̀.
Kí ló ṣe ń báyìí?
Kí ni mo wá ṣe ń bí? Kí ni mo wá ṣe níbi tí daddy tèmi wà?
Well, must you come to this place?
I will. I will be here. Mo dẹ̀ ti wà ń bí báyìí. Oh, ṣo ma
Are you serious?
Are you serious?
She's my daughter, come on.
Oh, you better tell her, daddy. Tell her!
Kí ló ṣe náà? Kí ló dára sí mi?
Oh, daddy, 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 Ah, daddy, daddy, no, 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 no.
Kí ni problem tèmi náà?
Kí ló máa ń ṣe yín tẹ̀ máa ń ṣe báyìí tẹ̀lé máa ń bójú mi ẹ̀ kàn máa ń tójú mi mọ́lẹ̀ náà? Ẹ jọ̀ọ́, ṣé irú wèrè yìí, irú nuisance yìí tó yẹ kó wà ní school, ọmọ inú yín lẹ̀ ń gbé káàkiri? Eléyìí tó yẹ ọ̀ ń ṣi èrè ní ṣòro pé mo bẹ́ẹ̀ ṣeré ní. Are you stupid?
Calm down.
Now!
Calm down.
Daddy, ó yá, daddy, daddy, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí báyìí, ẹni kó jáde. Now, now, now.
It's alright, ó ti gbọ́. Ó ti gbọ́. Ó yá.
Kó ṣe chief.
Ó ti gbọ́ now.
Are you mad? Bí mo ṣe ń wọ̀ yẹn, ó yá. Daddy, tell her to leave now.
It's okay now. Kí ló ṣe báyìí? Kí ló ṣe báyìí sí?
Chief, no, chief.
No!
Ṣé mi ló fẹ́ náà bóun ni?
Daddy, I'm not joking.
O fẹ́ náà mọ̀ mi lára mi.
Chief, yeah, mi náà. Mi ti mú, mi ti mú.
Kí ló ṣe báyìí sí náà? Ó lọ dá sí mi.
No.
Dá sí mi. Kí ló máa ń ṣe ọmọdé yìí?
Ẹ ṣàánú mi. Daddy, daddy, ẹ wò, ẹ wò.
Kí ló ń ṣe báyìí náà?
Mo gbé o, èmi kọ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Èmi wọ̀.
Ló wá dójú tí ní ọmọ wọlé lè báyìí náà. Báwo mo fẹ́ ṣọ̀rọ̀ ọmọdé ìṣòro ọlọ́mọ ẹ́? Ilé ọmọ ọlọ́mọ jáde ó wù báyìí sí.
Yes, sir. Hey, mo ti deliver everything. Okay. Sir, ṣé kò ṣe pé nǹkan tí ọmọ mi ṣe lọ́wọ́ bí náà? Ẹ máa gbé kúrò lọ́kàn náà ni. Ẹ all right, sir. Ẹ má fi yẹn ṣèbínú. Okay, sir. All right, later, sir. Okay. Baby.
Mommy.
Ah, but kí ló dé tí mo dé sáré change bá? Kí ló ṣẹlẹ̀?
Kí ló mẹ́mẹ́ pé mood mi change bí báwo? Mo wá síbi tó ti kọ́ mo nà ẹ́ bẹ̀rẹ̀. Àbí mi ò get attention lọ́dọ̀ ẹ̀ yẹn ni kí n bínú. Tí n bá get attention lọ́dọ̀ ẹ̀, ṣe bí mo ní fóònù lọ́wọ́ tèmi ń tẹ̀. I mean, understand now. What is the meaning of all this?
But ọ̀gá mi ni mò ń bá sọ̀rọ̀ náà.
Come off it, ọ̀gá ẹ̀ wo ló ń bá sọ̀rọ̀? Ó máa lọ síbi iṣẹ́ from Monday to Friday. Àsìkò tó nílò láti wá bá mi láti bá mi ṣe fàájì. Ó sọ wípé òun bọ́ọ̀gá ẹ̀ sọ̀rọ̀. All the time ni wà àtọ̀gá ẹ̀jọ́ sọ̀rọ̀ ni. Gbọ́rọ̀ tó ń sọ, ẹ má bínú nǹkan tọmọ yín ṣe. Ó dẹ̀ sọ̀rọ̀ ẹ dábí amọ́. Ha! Ó sọ̀rọ̀ ẹ dìyà tó ń take care ọmọ. What's that?
Kì í ṣe bẹ́ẹ̀ náà. Wọ́n náà mọ̀ time tí yẹn bá lè ṣiṣẹ́ báyìí. Kéèyàn tètè fara ṣiṣẹ́ ni. Kó tó di pé ọmọ máa bẹ̀rẹ̀ sí ní wọ̀. Ó ṣó dìgbà tó mọ́ bá wọ̀ ló ṣe rí pé mo ṣe máa máa hustle ni.
Ọ̀rọ̀ sì kò ṣe ọ̀tọ̀. Eléyìí tó ń sọ ni mo sọ fún ẹ, discussion pẹ̀lú ọ̀gá ẹ ni mo sọ fún ẹ. Ó ti ń pọ̀ jù, it's getting too much. Ilé ló wà, àsìkò ṣe ọ̀tọ̀, ó tí mi sọ nìyẹn.
Mo mọ̀, I know, but ṣé wàá pẹ̀lú mi? Okay, let's start our discussion.
Discussion wo ni kí náà sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀? Ah, sọ kankan, I don't know. Okay.
Baby, kí ló ṣẹlẹ̀ náà? Kí ló ń ṣe o?
Ní kí ni? Ṣáà sọ àwọn sọ nǹkan tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni. Kí náà sọ?
Ẹ̀hẹ́n, mo wá gbọ́ alpha nípa meeting yẹn sẹ́. It was fine. Good to hear that. Yeah. Kí wàá ní conclusion? By next week. That's good. That's good. Yeah, thank you very much. Ẹ ṣé. Ẹ ṣé. Má bínú ẹ̀ mọ̀ ń gbà nǹkan lọ́wọ́ yẹn. That's fine. I trust you for that. I trust you for that. Ẹ̀wọ̀n dàbẹ̀ wà owó mo ti jẹ́ lóbi kan pẹ̀lú yẹn. Àbí? Okay. Kò sí problem. Ta ló ń bẹ̀ sọ́rọ́ mẹ́? It's alright, it's alright, it's alright. Àádọ́ máa rẹ next week máa rí. Ṣùgbọ́n kò sí problem. Alright. Ó dára.
Dára sí mi. Ṣé o mọ̀ pé ní tó bá lu ìyàwó bàbá ẹ̀ kò yàtọ̀ sẹ́ni tó lu ìyá ẹ̀?
Sorry? As in, ẹ clear, kò yé mi.
Ẹni tí ó bá ṣíwọ́ sókè tó fi na ìyàwó bàbá ẹ̀ kò yàtọ̀ sẹ́ni tó.
Olórí ẹbí, ẹ stop ẹ, mo gbọ́ yín. Mo gbọ́ nǹkan tẹ́ ẹ sọ náà. Ìyàwó daddy mi, ẹ jọ̀ọ́, ṣẹ́yìn lẹ fẹ́ yàwó fún wọn ni? Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ìgbà wo ni daddy mi sọ wípé àwọn ti mú yàwó wálé o? Tẹ̀dẹ̀ ń sọ wípé ìyàwó daddy mi, ìyàwó daddy mi. Point of correction, àlè daddy mi. Ẹ̀yin náà ẹ olórí ẹbí, olórí ẹbí.
Ẹ̀yin náà, ṣé ẹ support nǹkan tí daddy ṣe ń pé nǹkan tó ṣe yẹn ó right?
Dára sí mi. Ṣé ọ̀rọ̀ ló ń sọ lẹ́nu yìí? Ṣẹ́ṣẹ́ ni kí bàbá ẹ fẹ́ yàwó ni? Jòṣí daddy ò try tó ní láti gbà tí ẹ ti kú. So kò wá gbọ́dọ̀ níyàwó mọ́. Ẹ́ ní tìtorí pé yẹ ti kú nísìn pẹ̀lú gbogbo years tó ti fi ṣe sùúrù yẹn, kò gbọ́dọ̀ dẹ̀ fẹ́ yàwó mi mọ́. Ìwọ yọ kòbókò olóńlù ìyàwó bàbá ẹ̀. Níbo wọ́n ti ń ṣerú ẹ̀ nílẹ̀ Yorùbá? Daddy ẹ bínú gan o. Ṣùgbọ́n mo ti bẹ̀ ẹ́, má jẹ́ kírú ẹ̀ wáyé lọ́wọ́ ẹ̀ mọ́.
Ẹ dúró, olórí ẹbí. Ẹ jọ̀ọ́, ṣé nǹkan tí mo ṣe yẹn ṣó wrong ni?
Ó wrong. Yes.
Ẹ wò, olórí ẹbí, mi ì tí ì ṣe nǹkan kan. Ẹ ì tí ì rí nǹkan kan, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ṣe fẹ́ gbọ́? Daddy mi ò lè fẹ́ yàwó mi aside from my late mother. Wọn ò lè fẹ́ yàwó mi o, bẹ́ẹ̀ ni mo sọ fún yín. For as long pé mo ṣì ń live lórí ilẹ̀ alàyè yìí, daddy mi ò lè fẹ́ yàwó o. Ẹ jẹ́ tó bá tún padà wá, tó tún fẹjọ́ sùn yín again, ẹ jẹ́ kó máa yé wọn wípé èmi dára sí mi o, ọmọ Babájídé o, mò ń sọ fún wọn wípé wọn ò lè fẹ́ yàwó mi, kò possible.
Dára sí mi. Ṣé ẹ̀ṣẹ̀ ni kí bàbá ẹ fẹ́ yàwó mi? Nígbà tí mọ́mí ẹ tó ti kú for years, kò dé yẹ kí bàbá ẹ fẹ́ yàwó mọ́? Àbí kò tí ì try kì í tí ì gbìyànjú tó pẹ̀lú gbogbo bó ṣe dúró láti tọ́jú ẹ? Ẹ́ ṣẹ̀ṣẹ̀ ni kó fẹ́ yàwó? Má jẹ́ kó rọ èkó tún bẹ́yìn mi yọ ọ́. Dára sí mi. Ní tí mo fẹ́ ni pé kó délé sìn, kó kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì, kó bẹ bàbá ẹ̀, kó dẹ̀ sọ fún pé o promise ẹ̀ pé orí òtún ní ìṣẹ̀lẹ̀ mọ́. Ó tán, mi ò fẹ́ gbọ́rọ̀ mi jù bẹ́ẹ̀ lọ.
Ṣé nǹkan tẹ fẹ́ nìyẹn?
Ìyún ni.
Kí n lọ bẹ̀rẹ̀.
Ó tán. Ah!
Mo ti fẹ́ máa lọ.
Ó dáa, mo ṣe ìyá mi. Kò ṣe tí mo rán ẹ kíákíá. Ah! Gbà yé yẹ pé ẹ bá fomi sí lẹ́nu báyìí, ẹ bá lẹ́nu ẹ̀ ń bẹ̀ ni. Oníbàbí ò gbọ́dọ̀ fẹ́yàwó. Ṣé kò gbọ́dọ̀ fẹ́yàwó nígbà tí ìyá tiẹ̀ dẹ̀ ti kú? Inú kan ò ní jáwọ́.
Dára sí mi. Ká ní pé èmi ni bàbá ẹ, èmi ni bàbá tó bí ẹ lọ́mọ. Ọlọ́run bá ń gbọ́, màá mú ẹ wọlé, màá dá ẹ dùbúlẹ̀, màá dẹ́ farabalẹ̀ nà ẹ́ gidi gidi.
Kí ló dé?
Ah, nǹkan tó ṣe yẹn bad, ó burú gan, ìwà yẹn burú.
Jọ̀ọ́ má bínú. Ṣé nǹkan tí mo ṣe ṣó pọ̀ jù?
Ah, ó pọ̀ jù. Dára sí mi, kó dáa. Jọ torí Ọlọ́run, ká ní pé bí ìyá tó bí mi lọ́mọ ló ṣe fàlàfàlà, ló kọ́ misbehave níṣojú ẹ, bó ṣe máa nà àwọn náà ní àbí? Àbí kí bàbá mi náà ṣe the same thing, wà láyé àwọn náà ọ̀bùn pé ó yá, ẹ tẹ̀lé ìyàwó yín, wàá nà àwọn náà. Tí gbogbo ẹbí mi bá wá misbehave níṣojú tiẹ̀, wàá máa nà wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan, wàá máa nà wọ́n, ó sọ rẹ di Alexa wrestler, àbí?
Babe, mummy ò lè ṣe nǹkan fún mi tí màá fi wá ní pé mo fẹ́ nà mummy.
Tó bá ṣe ń kọ́.
Wọn ò lè ṣe, àti wípé nǹkan tí daddy ṣe yẹn náà ò dáa.
Bọ́lẹ̀ ń bẹ́ẹ̀, bọ́lẹ̀ ń bẹ́ẹ̀, kí ni yóò ṣe fi sára kú náà? Tó torí Ọlọ́run, mummy á ti kú nísìnyí, tèmi àti ẹ mọ̀, á ti tó 15 years. Ẹ̀hẹ̀n, láti 15 years yẹn títí di sìn, wọ́n wá decide pé okay, ìsìn yìí o, káwọn dẹ̀ wáyàn kan táwọn jọ máa máa relate, kán jọ máa ṣe wọléwọ̀de. Wọ́n wá fi pé ó bad. Ah ah, ṣó ní mo ṣe wà ká lè mi ni, èmi ni 2 years mo ti remarry. In fact, 6 months màá ti remarry náà. Ah ah, ṣé màá wá dá wà nílé, màá máa wo gbogbo inú ilé nìkan, èmi àtògiri lájọ máa máa gbé, àbí mi ní rẹ́ni tí màá máa jarun pálù lójoojúmọ́?
Bọ̀ èmi wà ń bẹ̀ fún wọn náà.
Fún kíni?
Wà ń bẹ̀ fún wọn.
Fún kí ìwọ lè ṣe nǹkan tí mummy ṣe fún wọn? Ṣé ìwọ lè ṣe nǹkan tí mummy ṣe fún wọn? Ah, jẹ́ sọ̀rọ̀ tọrọ wà wá ọ̀nà tó lè fi solve problem tó wà lẹ́nìsín, òun ni kó máa lọ sílé nísinsìnyí, kó lọ gba ẹsẹ̀ daddy méjèèjì mú, kó bẹ̀rẹ̀ sí ní bẹ̀ wọ́n, kó máa pariwo òpá bí Korean film. That's the only way tó lè fi solve problem.
Ṣé nǹkan tó fẹ́ sọ nìyẹn?
Yes.
Kémi máa pariwo òpá.
Ẹ̀hẹ́.
O ṣe.
Ẹ̀hẹ́. Kó lọ sílé bẹ́ẹ̀ yẹn, kó lọ bẹ̀ wọ́n, kó bẹ̀ wọ́n, kó dáríjì ẹ̀. Ah, èmi 15 years màá wá dúró, kí ni mo fẹ́ máa ṣe? Ṣé mo fẹ́ máa wò gidi inú lékè mi nìkan jà máa wá níyàn kan tẹjọ́ máa máa fọ̀rọ̀ jómi torí ọ̀rọ̀ tó bá jí lóru nísìnyí, wà á ríyàn kan súnmọ́ wà, bàbá ẹ wá dúró dìsìn, wà ní kí bàbá ẹ wá ṣe nǹkan kan kọ́kọ́.
Ẹ gbà mí, dára sí mi. Jọ, ta ló sọ pé nǹkan tó ṣe ò dáa gangan? Àwọn wo ló gbẹnu síta tó ní nǹkan tó ṣe ò dáa? Ta ló lè gbàrú ẹ̀? Ah, ah, ó wrong now. Ṣé ládùúrú ọmọ báyìí, kí bàbá èèyàn wá fẹ́ gbé obìnrin lọ sí hòtẹ́ẹ̀lì, kó má lè pè pé jọ ọmọ mi o, mò ń lọ ṣe nǹkan kan ní hòtẹ́ẹ̀lì o? Ṣé àwọn aládùúgbò ni kó wá rí i kó máa sọ fún ẹ pé bàbá ẹ̀ máa gbéyàn kan wá sí hòtẹ́ẹ̀lì? Disgrace tiẹ̀ nìyẹn láyé ọ̀tọ̀. Ah, ah. Nǹkan tó ṣe òun ló dáa jù láyé. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ, má yẹ kí nǹkan máa tọ̀ ẹ́ o.
Àwọn bàbá kan máa gbọ́mọ lọ síbì kan tí wọ́n fẹ́ fẹ́yàwó, wọ́n á pè ẹ́ jókòó, ó ti dàgbà. Jọmọ mi o, mo fẹ́ fẹ́yàwó o, ṣé mo lè fẹ́ àbí mi ò lè fẹ́? Ẹ máa jọ jókòó, ẹ máa jọ dúnàdúrà ni. Kò ṣe pé a máa lọ máa ṣe lẹ́yìn. Beat anybody beatable. Wọ́n ní pé kíní kan nǹkan tó ṣe ò dáa, ó ti dájú. Ah, ó ṣe ìyá mi lúlù yẹn, mo gbúrò ẹ̀ àlùbí ẹni máa kú ni mo wà lẹ́yìn.
Sister mi, sister mi, ẹ máa ti dára sí mi sí ibi tí ò right.
Kí ló rí?
Irú advice wo lélẹ̀ nítorí Ọlọ́run? Ìwọ mú step mother ẹ, ó mú olú.
Ẹ ẹ o, ẹ ẹ ẹ ẹ kò di step mother, kò sí wọn tí ẹ tí mo pè bí wọn fẹ́ fẹ́ gan, kò ní ṣe step mother, wọn kàn gbé lọ sí hòtẹ́ẹ̀lì ni ó tán.
So ẹ̀yin wá support kó máa ná step mother to be.
Step mother to be. John torí náà, kí ló ń jẹ́ step mother? Máyì kan gbẹ́ ẹ o, ó lè ní wọn o, tó bá ríbi tó tutù wọn á fẹ́ korí ìbọ̀ kan lè bàbẹ̀ jẹ́, má gbà fún wọn.
Ṣé step mother ti tiwa ṣó ṣèkà fáwa?
Ládé.
Yes, ma'am.
Congratulations, ó kú oríire. Ìgbà tí mo discuss ọ̀rọ̀ admission ẹ pẹ̀lú uncle mi, in fact mi tiẹ̀ mọ̀ pé ó lè bọ́ sí i lọ́tàn ti gbà tán pè mí wípé orúkọ ẹ ti jáde.
Oh, Ẹ ṣé gan ma.
Ah, ó kú oríire. Wà ló ṣe amen.
Ah, ẹ ṣé gan ma.
Ah, ìyálé kan, ẹ ṣé gan ma. Mo really appreciate yín, gbogbo bẹ ṣe ń tọ́jú wa. Ọlọ́run á máa wà pẹ̀lú ẹ̀yin náà o. Èyí ti jẹ́ ká mọ feelings pé mummy wa ti late. Kéde máa wo ìgbà tí mummy wa late ń gbà yẹn. Tí daddy fẹ́ fẹ́ wọn, mú wa pẹ̀lú ẹ̀wọ̀n tó sọ pé wá daddy gbọ́dọ̀ fẹ́ wọn kíní kan mi wọ́n mọ̀ pé bóyá máa dá sí wa lélẹ̀. Thank you very much. Now, I will never stop appreciating you. And I will continue to tell the whole world that you are the best mom ever. Thank you so much, ma.
You are welcome, darling.
Ẹ ṣé kú àdúró tí wa ma.
Tolúwa lọ pẹ́. Ah, ah, ẹ̀ ilé olórogún kì í ṣoògùn, ẹni bá mu bí ogun ló máa le fún un. Ṣé nígbà tí mọ́mí yín tó jáde láyé hàn kúkú mọ̀, kò sí bó ṣe máa jẹ́ èmi náà lọ lọ́jọ́ kan tàbí mo fẹ́ fa àwọn ọmọ tèmi náà lẹ̀ fún. Kò sí problem.
Òótọ́ lẹ sọ mà, mo dẹ̀ kẹ́kọ̀ọ́ tó pọ̀ gan bẹ́ẹ̀. Ṣé gan.
Wá ṣe o.
Ah, ah, mm-mm. Má fi step mother ti wá wẹ́ anybody. Bí daddy wa ṣe gbé wa, owó wà nílẹ̀, gbogbo ẹ̀ wà nílẹ̀. Kò yẹ òun ò jẹ́ kí náà ṣe kábàkábà o. Nǹkan tó bá ń lẹ̀ ni bàbá wo treat wa yamayama, lòun náà ò ṣe treat wa rárá. Ó fẹ́ gbọ́ mi, má gbẹ́gbà kú gbà. Mo gbọ́ bó ṣe ṣíwèrè, ó lù ú bí kò kú bí tìyẹn ó ga. Anybody ni mo sọ tó máa fẹ́yàwó, tó máa ní girlfriend, kó pè ẹ́. Nọ́mbà nìyẹn pé ọmọ mi o, mo fẹ́ ní girlfriend o, ọmọ mi o, mo fẹ́ níyàwó o, bó ṣe yẹ kó ṣe nìyẹn. Àmọ́ tó ń bá ti sọ fún ẹ, bí bá ti ká wọn mọ́, ṣí wọn dànù.
Ah, sister mi, ẹ̀yin ń tọ́mọ. Ẹ̀ ń tọ́mọ o, wẹ̀dọ̀ má.
Ẹ ṣe.
Àánú tí ẹ ò ṣe mí, àánú ò ṣe mí, sister máa tiẹ̀ sí gbódànù.
Sórí mi tiẹ̀ mọ̀ wípé mo máa ní supporter rárá. Àwọn èèyàn kàn ń pariwo, wọ́n ní nǹkan tí mo ṣe o kò dáa o, kò dáa o, kò dáa o. Sister ló lè jẹ́ kí n mọ̀ pé nǹkan tí mo ń ṣe yìí ó dáa. Ah, wá nígbà tó ń pariwo ẹnu ń sìn jọ ṣó ṣáájú sister délé ayé ni.
Kí ni mélòó leléyìí mọ̀? Kí ló tí lò láyé yìí tá wà yìí?
Ẹ ṣé o.
Kí ló tí lò? Àwọn bá bá ẹ sọ ni kò gbọ́ òun lẹ̀.
Àwọn tó tún jù wá lọ ló tún sọ̀rọ̀ yìí. O lè sọ pé wọ́n kí ló ṣe, kí ló ṣe ń sìn. Sister, ẹ ṣé gan ni mà, ẹ ṣé, nǹkan yóò ní bàjẹ́.
Àwọn abolówó náà kú mọ kú mọ agbébàbọ̀ ń bàbá lọ, wọn á ti gbogbo láìfo ẹ̀tàn, wọn á lò ń lò kulò, ọmọ ọlọ́mọ ò ní rí nǹkan kan jẹ mọ́.
Kí ló dé tá a mú ohun gbogbo le kókókó? Àbí ọ̀rọ̀ yìí kọ́?
Bá a ṣe ń gé ẹ lọ́wọ́ ló ń bọ̀ ọ̀ka. Nígbà tí mo ní kó lọ bẹ bàbá ẹ̀, ṣé jà ni mo ní kó tún lọ bá jà lọ́fíìsì? Tó lọ wá bóun jà lọ́fíìsì, ó tún pariwo léun lórí. Só yẹ kó rí bẹ́ẹ̀?
Olórí ẹbí, ẹ̀bù daddy mi ń parọ́ ni o.
Gbẹ́nu sọ̀hún, wọn ní bàbá jẹ́ ń parọ́. Gbẹ́nu sọ̀hún.
Ẹ wò bí bọ́rọ̀ ṣe rí kọ́ nìyẹn o, daddy. Ẹ wò, ẹ̀yin náà máa wò kí daddy mi kọ́ máa ṣe nǹkan ọ̀dọ̀tí lọ́fíìsì, kọ́ máa fẹ́ secretary wọn. Ẹ níjọ́ tí mo wọlé sínú ọ́fíìsì wọn báyìí, ṣe ni mo bá secretary tó ń tẹnu bọ̀ daddy mi lẹ́nu báyìí, tí daddy mi náà lè ń tọwọ́ bọ̀ lára báyìí, tó ń tọwọ́ bọ̀ lára báyìí, wọ́n ti wà carried away. Ah, daddy, daddy, ẹ wo, tí daddy mi bá tiẹ̀ bá máa ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó yẹ kó tiẹ̀ rìn jìnnà síwájú pátápátá, kó tẹ̀ ń ṣe secretary wọn yẹn náà. Ẹ tó bá sì fẹ́ bára wọn lórúkọ jẹ́, ó yẹ kó má bèmí náà lórúkọ jẹ́ náà, daddy.
Dára sí mi. Orúkọ ló ń bàjẹ́? Orúkọ wo ló ní tó ń bàjẹ́? Orúkọ tí bàbá tiẹ̀ ti ń bí ìdìbò láti kékeré tí ó bàjẹ́ ló máa tó sìn ló wá fẹ́ bàjẹ́. Ta ló mọ orúkọ tiẹ̀? Mo mọ̀ pé ogun tó ń sọ ẹnu ẹdùn, irọ́ ló ń pa.
Ẹ wò, daddy, mi ì parọ́, mi lè parọ́ mọ́ daddy mi náà. Mọ nǹkan tó ṣẹlẹ̀, ojú mi kòròkòrò báyìí ló ti ṣẹlẹ̀.
Ẹ̀yin náà ẹ bá wọn sọ̀rọ̀. Ok, tẹ bá believe pé mò ń parọ́, ẹ̀yin náà ẹ pè wọ́n kẹ́ bèrè lọ́wọ́ wọn.
Ó ti tó. Síbẹ̀síbẹ̀ náà ẹnu ọmọ ò gba ìyá mi ẹ paramọ́. Ó ti gbọ́, bí bá díẹ̀ bá tiẹ̀ ṣerú ẹ̀ náà, ó máa mọ bó ṣe máa bá a sọ ni. Má bọ́ nítorí mo jẹ́rìí bàbá Jídé tí mo ní. Bó bá rí bẹ́ẹ̀, màá pè, màá bá a sọ. Ǹjẹ́ mọ̀ kó máa gbọ́. Mo mọ̀ pé kò lè ṣe o, ṣùgbọ́n màá pè, màá bá a sọ. Ìwọ náà kó ṣọ́ra ẹ, kó ṣọ́ra ẹ gan. Ẹ́ ní téèyàn bá bẹ́ẹ̀ sọ òní kó máa gbọ́. Mi dẹ̀ ní jáwọ́ lára, mi ò ní jáwọ́ lára ẹ láti máa bẹ́ẹ̀ sọ́dọ̀ ni. Má dé àmọ́ bàbá ẹ o, ìní fẹ́ kí bàbá ẹ bínú sí ẹ. Ṣó ti gbọ́? Má bínú ìyá mi, ǹjẹ́ ń pẹ̀tù. Ọmọ arọ́ tí yọ̀ bí òjò, ọmọ ọyọ́ mi ṣáṣá ló jẹ́ ilé, ọmọ ilé kìkì máa.
Ẹ̀kọ́ lóògùn orí fífọ́. Dára sí mi, ayé yìí ò lè tó yẹn ò rárá. Torí pé bàbá pé ká dáná ejò bó ti gùn tó.
Sir, mo ti set dining àti ṣe díẹ̀. Kí n débẹ̀ kí n wá kó abọ́ oúnjẹ ni mo rí pé ẹ jẹun sà, ṣé ò sí?
Kò sẹ́ni tí mi kàn ní apáta ìlàjà ń sìn ni.
Sà, ìṣesí yín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kò yé mi. Kí ló ṣẹlẹ̀? Ẹ mọ̀ pé tí ẹ bá jẹun kò dá fún àgọ́ ara yín.
Máa rẹ̀ tẹ́ everything be okay. O gbọ́?
Okay, sir.
Mo fẹ́ sáré dé mobile níbẹ̀ yẹn sìn. Anybody tó bá béèrè mi, wọ́n lè tẹ̀sẹ̀ lórí mi ò gbé mọ́tò jáde wá pa.
Kò sí wàhálà sí. Ẹ má pẹ́ sà. Yes, sir.
Jọ̀wọ́ ó pọ́nra rẹ̀ lé.
Kí ni reason tó ń fi call disturb mi? Jọ, kí ló dé tó ń da ilé ayé mi láàmú náà? Mo rí òun pè mí, fine, mi ò gbé. Mo rí messages ẹ, mi ò reply ẹ. Ó yẹ kó ti mọ̀ pé mi ì ní interest nínú ẹ mọ́. Yes, ó yẹ kó ti mọ̀ pé mi ò fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ mọ́. Ó dẹ̀ fi mí lọ́rùn sílẹ̀, ìwọ ọmọkùnrin yìí. Fi mí lọ́rùn sílẹ̀, mo ní mi ò ṣe mọ́, kí ló dé ṣọ́nà yàn ni?
Jọ̀ọ́, sórí mo ti realize mistake mi. Yes, mo mọ̀ pé nǹkan tí ò yẹ kí n dá sí, òun ni mo lọ dá sí.
Ìwọ náà mọ̀ bẹ́ẹ̀.
Mo dẹ̀ mọ̀ pé it's wrong, wrong. It was wrong for me to have done that. I'm deeply sorry.
Really? O ò tí ì rí nǹkan kan. O ò lè wà alright. As in, o ò lè wà okay rárá rárá. Ìwọ náà mọ ẹni tó ní o. Ó mọ ẹni tó ní o. Túnjí, jọ nítorí tọlọ́run, má pè mí mọ́.
Ọ̀rọ̀ ẹ yé mi, ṣó ti yé ẹ? Ẹ ó yé mi. Tí ó tún bá bínú ju bó ṣe wà yìí lọ, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Òun ni òun láláyọnu sọ tí ò mọ nǹkan tí ẹ.
Ah, ó yọnu sọ. Ó sọ fún mi, ó ní tóun bá jẹ́ bàbá tèmi, tó bá jẹ́ òun ní dádì tèmi, òun á dá mi dọ̀bálẹ̀ báyìí, òun á wá yọ kòbókò tì mí, òun á nà mí dáadáa. Thank God, ó dẹ̀ ń ṣe dádì mi. Ó tún ní kémi lọ́ọ́ máa ṣe òpá òpá. Mo ti ṣe òpá o. Bẹ́ẹ̀ ni dádì mi náà dẹ̀ ti ṣe òdọ́tà. Wá ń bí Túnjí, Túnjí, má pè mí mọ́ o. Túnjí, ó mọ̀ mí o, má pè mí mọ́ o, torí tó bá pè mí, tó bá pè mí.
Mo ti parí because ilé ẹni la ti ń jèkúté onídodo. Òun ò ní reason láti máa dá sọ̀rọ̀ wa àti popsi ẹ̀ náà. Kò kún ẹ̀, kò kún. Òun náà ti realize ẹ̀ pọ̀ tẹ̀ ẹ́. Torí ẹ̀ ló yẹ pé kò lè sùn, kò lè wó bónú rí bó ṣe ń bẹ̀ látàárọ̀.
Oorun ni òkun o. Ẹ wò ó, ṣe rí gbogbo ìtẹ́ ìsọ látàárọ̀, ó tó gẹ́, mi ò rojọ́ mọ́. Ẹ wà, ṣé mi wá jẹ́ ọmọ ọwọ́ ni àbí mo jẹ́ ọmọdé ni? Mo ní mi ò ṣe mọ́, ṣọ́nà yàn ni. Túnjí, àbí kí ló lórúkọ ẹ̀ ń jẹ́? Wo mi dáadáa kó tún mi wò. Tó bá pè mí, tó bá kí ni mo tiẹ̀ ń sọ, ṣe bẹ́ẹ̀ mi máa gba ẹ̀ ń blocking ni. Àbí tí bá rí traces ẹ, máa fi mú ẹ, máa fi dánrin, tàbí kí n fi mú ẹ fọ́fẹ́.
Bọ́
Dára, dára sí dára, ó ti lọ bá mi tẹ̀lé.
Bọ́ mi lẹ́jàre. Ìwọ ni àfẹ́ já mi lápá ni, kí ló ṣẹlẹ̀? A máa ń sọ fún ẹ̀yin náà, nǹkan tó pọ̀ ilẹ̀ máa kókókókókó. Ṣé o mọ rapport tóun àti popsi ẹ̀jọ̀ ní láti kékeré? Ẹlòmíì máa wà tó máa yẹ kó máa lábàá bẹ́ẹ̀ lórí báyìí fáì tí ọbẹ̀ máa rẹ́rìn kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́. Ó mọ̀ bọ́ tí wọ́n bá ṣe lójú wa wà ní àrífín ni. Kí ni tiẹ̀ pẹ̀lú pé bóyá ń bá bẹ̀bẹ̀ sọ̀rọ̀ kó ló máa kí ni kò ẹ̀ ń bẹ̀? Ó jájú ẹ lójú ń ṣe wọn jẹjẹjẹjẹ, ó fẹ́ já mi lápá, kí ló ṣẹlẹ̀? Ah, farabalẹ̀ jáde, wọ́n máa ṣe bí obìnrin ni. Nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó náà gbọ́ta máa dá sí girlfriend ẹni. Tínú bá ń bíyàn, kò sára tí ó lè dá, ó lè fọ abọ́mú wa lórí, a máa gbà bí ọpẹ́ ni. But for now, jẹ́ ká filẹ̀.
Má jà filẹ̀, má jà filẹ̀.
Jọ̀ṣẹ́ ṣe máa sọ lẹ́sẹ̀ mọ́lẹ̀.
Ó ti ń lọ wa tẹ́lẹ̀ ní.
Ìwé tó bá lò lónìí ní sùúrù. Àtàwọn bẹ̀ sọ̀kan ní sùúrù. Ah, ok, ìyàwó, kí ló dé ò ṣe so mọ́lẹ̀ gbà?
Kí ló ń bẹ níbẹ̀?
Ẹ try láti lo oògùn yìí. Tẹ bá lóògùn náà ló máa jẹ́ kí ara wà òkè sí.
Yeah, màá lò jàre. Màá lò tó bá yá. I feel like. Yeah.
Àbí incident tó ṣẹlẹ̀ last week? Sir, ẹ ní láti rò ó. Tó bá ń tún wò ó, tún máa dá nǹkan míì sí lára ní èyí ní láti rò ó. Ẹ máa ní láti gbókàn kúrò bí pátápátá ni. Báwo ló ṣe wá ń ṣe yín báyìí?
Bí mo ṣe kọ́kọ́ wọ ẹ̀yẹ, ó yá, kọ́kọ́ bàbá ẹ̀. Mo ṣe tó yẹ bàbá ẹ̀. Ẹ́ wọ́n ti sọ́nà. Ṣé ò yọnu? Ẹ́ mo ní ṣé ò yọnu? Olè! Olè! Aṣẹ́wó nínàbì oníjìbìtì! Ìwọ ti rò wípé o ti ríbi tó tutù tó fẹ́ bá sí àbí? Àbí o ti ríbi tó tutù tó fẹ́ bá sí? O ti rò pé daddy mi ní ogún tí wọlé nìkan tó fẹ́ dá pín, èmi àti àmà wá jọ ṣí ẹ̀ ogún, wàláì kò possible. Sórí ogún tó wà lẹ́yìn, ogún tó wà lẹ́yìn, ìyá tèmi ló ṣiṣẹ́ sílẹ̀. Daddy, tell her now. Dad, tell her. Wo bí láyé láyé ẹ̀ ni mo sọ fún ẹ. I mean, ní ayé àti ní ayé ẹ̀ ni mo sọ fún ẹ. Tí bá rí ẹ̀ pẹ̀lú daddy mi, wàá rí nǹkan tí màá ṣe fún ẹ. Ó kàn dùn mí pé mi ìmú kòbókò mi ìmú dání. Màá ti fín ẹ, màá ti nù ẹ́ jù. Mo máa ń wọ àyà owó temperature wọn. Jọ̀ọ́ má bínú, nígbà tí o fọwọ́ kan ara wọn, kí ló rí? Ó tutù àbí? Ó tutù. Orí bàbá tó dùn báyìí, tó sweet báyìí, tó handsome báyìí. Ṣòro bí iṣẹ́ kékeré ni mummy tèmi ṣe. Iṣẹ́ kékeré kọ̀. Ah, but dad. Daddy, kí ló ń ṣe yín náà? Ẹ̀dẹ̀ ń bojú mi jẹ́, ń tojú mi mọ́lẹ̀. Ẹ̀dẹ̀ ń gé yín lọ́wọ́, ẹ̀ ń bòrùka. Ṣé lè wọ́n wà nínú ọmọ? Ó wà nínú ọmọ tẹ́lẹ̀ máa gbé káàkiri. Ẹ jọ̀ọ́ má bínú. Nígbà tí ìyá tèmi wà láyé, ṣé lè dàtọ̀ ìyá tèmi ni? Eléyìí tó rí mọ́ gidi mọ́ gidi bí ẹrù olè. Ṣé èèyàn mọ̀ pé tẹ́yìn bá ti gbé eléyìí sílé, eléyìí máa ba ó máa balẹ̀ jẹ́, ó máa falẹ̀ ya ni. Olè! Jìbìtì! Aṣẹ́wó! Look at you. Look. Wo wo jọ má bínú. Ṣé nǹkan tí secretary máa ń wọ̀ wá sọ́fíìsì ọwọ́ secretary daddy tèmi? You lie. Sórí property daddy mi, it's for me alone, not for you and I. Bí mo ṣe wọ̀ yọ̀yà, get out! Are you stupid? Wọ́n ní get máa bóyá rí gbogbo nǹkan tó yẹ kí àwọn èèyàn méjì pín, òun nìkan dáko tán. Ó lè. What nonsense! Bọ́dá díẹ̀ yín náà ẹ̀dẹ̀ ń bojú mi jẹ́. Ṣé irú eléyìí wá wà nínú ọmọ tó yẹ kó máa fọwọ́ kàn yín lọ́rùn? Ẹ́ kí ni gbogbo yẹn? Bọ́ ṣé ẹ ti jẹun? Torí oògùn yín náà ni mo ṣe wá pé kẹ́ lè lo oògùn. Ẹlẹ́lẹ̀ méjì láàárọ̀ méjì ó yá. Daddy. Daddy.
Dára sí mi.
Ma.
Orí secretary bàbá ẹ ní ọ́fíìsì.
Àǹtí, ojú mi rí tó. Tí ẹ bá rí nígbà tí mo wọnú ọ́fíìsì daddy mi. Ah! Mo bá secretary tó tẹnubọ daddy mi lẹ́nu báyìí, tọ́jọ́ bẹ́ẹ̀ ni daddy mi náà ń tọwọ́ bọ aṣọ ẹ̀ báyìí, ló ń kó gbogbo nǹkan tó ń wí ìmọ̀ra, ló ń kó gbogbo nǹkan tó ń wí ìwà. Àǹtí, uncle.
Mo kú o.
Ah, àǹtí.
Daddy.
Ọlọ́run.
Secretary.
Ọlọ́run, àǹtí.
Mi wá fẹ́ understand bàbá ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mọ́ o. Ṣé wọ́n ó dà kan ti fẹ́ fi obìnrin ṣe wọ́n bákan bákan.
Àǹtí.
Dára sí mi.
Ma.
Gàù náà ń pe léyìí. Ṣé ní tó ṣe wá lọ yìí pẹ́ páńpẹ́ ayé náà ń perú ẹ̀? Secretary wọn yàtọ̀ sí sọ́run. Secretary PA àwọn ní láìfọ̀ ọ̀gá wọn. Ó ti yé ẹ torí pé Ọlọ́run ló kárí kò ṣe dáadáa o. Tí nǹkan kan bá ṣẹlẹ̀, ogun ti lọ.
Ah, àǹtí.
Àwọn náà máa ń kó gbogbo ẹ̀fọ́ torí àwọn náà máa ń mú gbogbo kúlẹ̀kúlẹ̀ ọ̀gá wọn.
Jésù. Àǹtí, tẹ bá tẹ wá rí ọmọ secretary tá à ń wí yìí. Ọmọ yìí gbé nǹkan. Ó dúró gbà tán lọ́dọ̀ Ọlọ́run ni. Tẹ bá rí iwájú rẹ̀, ẹ̀yìn náà nǹkan. Àǹtí mi rírú ẹ̀rí láyé mi. Ọmọ yìí fẹ́ wá pa mi jẹ́ ní àǹtí.
Dára sí mi. Nǹkan rèé o. Ẹ dúró ná, ṣé o mọ ilé ẹ̀?
Àǹtí, ẹ má wò mí ràn báyìí.
Tó bá ti mọ̀ wá bó ṣe máa rí ilé ẹ̀, òun ló máa simple jù. Wàhálà àwọn ti tiẹ̀ náà nínú company bàbá ẹ̀ náà, òun ló máa simple jù wọ́ wá ilé ẹ̀ lọ. Àwa wá àwọn èèyàn tó a máa dẹ sí, tá a máa ṣú ẹ̀, tá a máa nà án. Wọ́n á nà án, wọ́n á jẹ́ kó yẹ pé kúrò níbi tó wà yí ọ̀dọ̀ gẹ́ ẹ̀. Tó bá kúrò ńbẹ̀, ikú ló máa gbẹ̀yìn ẹ̀.
Ah, ikú náà ló máa gbẹ̀yìn.
Problem ti tiẹ̀ dẹ̀ nìyẹn.
Ikú ni. Ah, àǹtí, ẹ ṣé, ìyẹn náà ni mo ṣe ní yín lọ́wọ́.
Ha! Hey!
Ah, àǹtí, á dáa fún yín, nǹkan yín ò ní bàjẹ́. Ẹ ṣé gan ni.
Secretary,
Ah, ọ̀dà, mo ti gbọ́ nǹkan tẹ́ ní kí ṣe ni máa ṣe o.
ilé ìlágbára tó bá ti ready.
Ẹ bọ́ àǹtí, ọ̀rẹ́ mi nǹkan mi rí látàárọ̀.
Mo ránṣẹ́, kò ní pẹ́ dé.
Ẹ wọ́n dúró dè.
The secretary.
Àjẹgbọ́dọ̀ tẹ̀rí yẹn ò wá ní kúra ní e.
Bọ́lájẹ́ gbọdọ̀ tẹ́rí yẹn o, wà ní kúra ni o. Ẹni títí ẹ̀ ti bàjẹ́ o, ó wà ní kúra ni. Mo láṣọ àlà ló wọ̀, ó yẹ kó ṣọ́ra fẹ́lẹ́ po.
Oh, nice one. Oh, so ìwọ, ó tiẹ̀ ní boyfriend, ó ní ọkọ. Èmi ti wá ìdílé, wọ́n jẹ́ kí n mọ̀ wípé ọ̀dọ̀ boyfriend ẹ ló wà. Àṣé ìwọ ní boyfriend? Ó sọ. Èmi ti wá ìdílé, mo kó àwọn boys tẹ̀lé mi lẹ́yìn ni pé kó ṣe ìyà fún ẹ, kó nù ẹbí ẹni máa kú ni. Àmọ́ ńgbà tí mo délé, wọ́n jẹ́ kí n mọ̀ pé ibi ló wà. Mo wá ní káwọn boys tèmi kí wọ́n dúró, kémi wọlé wá fúnra ara mi. Aṣẹ́wó, olè, onínàbì, ọ̀dẹ̀ ni ẹ́. So ìwọ, kí ló fẹ́ sọ?
Ta ni wọ́?
Oh, o fẹ́ mọ ẹni tẹ́mi jẹ́? Ọmọ Chief Babájídé lèmi. Ọ́fíìsì daddy tèmi lòun ti ń ṣiṣẹ́. Secretary. Uncle, uncle, uncle.
Ah, káì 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 káì. Òun gbé èbú lọ́wọ́, má lu uncle fún mi. O dẹ̀ fẹ́ tí bí uncle wọlé máa bú mi, kò lè make sense now. O wọnú ilé, òun bá girlfriend mi sọ̀rọ̀. Ṣé tout ni ẹni? What is it? Question tí mo fẹ́ béèrè ò jẹ́ kí n béèrè, o ti ní hẹ̀hẹ́n. Why tó ń gbọ̀n? O ò gbọ̀n. Ṣó mẹ́ni rí?
Tó lè mọ̀ mí.
Sọ̀rọ̀ náà, ṣó mọ̀ rí?
Mo mọ̀.
O mọ̀? Gbogbo nǹkan tó sọ yẹn kọ́.
Irọ́ ni.
Ẹ fara burúkú yín balẹ̀, kí ló ṣe yín? Tó bẹ ṣe da tó yìí, tẹ̀sí gbọ̀nlẹ̀ tó yìí, ẹ mọ̀ wípé onínàbì lẹ̀ ń gbé káàkiri, aṣẹ́wó olè òun lẹ̀ ń gbé kiri. Ó ṣé gbogbo nǹkan tó kọ́ síwájú tó kọ́ sẹ́yìn yẹn, ṣé òun ló ń jẹ yín lójú? Ẹ jẹ́ ń sọ fact fún iṣẹ́ ní bàbá tèmi, wọ́n ti la tán. Kódà daddy mi ti fa tán, kò wọ́n tún dúró lórí daddy mi nìkan o. Ṣé ní gbogbo àwọn ọ̀rẹ́ daddy mi pátápátá, ṣé ní kíní burúkú yìí ó ti pín fún wọn tán pátápátá. Kẹ́ jẹ́ kí n sọ fún yín, sọ kẹ́ má jẹ́ kí nǹkan tó kọ́ yìí tó máa jẹ yín lójú o. Kí ló ṣe yín? Ọ kí ni, kí ló mú yín?
Ọṣẹ, mo ti get information ẹ, mo lè ti get nǹkan tí o fẹ́ tó fẹ́ sọ, so má lọ.
Lọ́bọ̀ lọ síbo? Èmi fẹ́ discipline ẹlẹ́ lọ́bọ̀. Kí ló ṣe ẹ́ tó, kí ló ṣe ẹ́?
Get out!
Ọ̀lẹ́ aṣẹ́wó!
Hello? Stop that! Are you sick? Get out! Jáde kúrò nílé mi!
Níbo? Níbo? Ìwọ ọ̀dẹ̀ ń tó yẹ kó lé jáde, òun lé mi jáde.
Jáde, go get out!
Aṣẹ́wó ọ̀lẹ́!
Tó bá súnmọ́, bàbá Jídé kọ̀, màmá sì ń bọ̀ lọ́la ni. Lóòótọ́ ni gbogbo nǹkan tó ṣe.
Ìwọ ni o, mi ò ṣe o.
Ṣé love slang ní lọ́dọ̀ tiẹ̀? Èèyàn mélòó ló fẹ́ love papọ̀? Ọ̀rọ̀ ọmọ yẹn tún sọ ní gbogbo nǹkan tèmi ń pọ́nlé, ó náà ti la tán. Báwo ni mo ṣe ń handle ẹ̀? Ṣé mo ń bá handle ẹ̀ gìrìgìrì rí? Pẹ̀lú bó ń ṣe sọ yẹn, wọ́n di méjèèjì mọ́ fàágbẹ́.
Ọkọ jẹ́jẹ́ ni bàbá ọkọ mi.
Ó ní kì í tún ṣe bàbá òun nìkan, àwọn ọ̀rẹ́ bàbá, àwọn ọ̀rẹ́ ọ̀rẹ́ bàbá òun. So fake ló kù.
Inú original ṣì ní baby ọkọ mi.
Má jẹ́ ń gbọ́ original lọ.
Baby, baby, ah. Ah, Ọlọ́run ní fi ẹ́ fún ẹ o, Ọlọ́run ní fi ẹ́ fún ẹ o.
Tèmi, kí ló ṣẹlẹ̀? Tí mo fi wọlé ìsìn, ó máa ṣílẹ̀kùn sílẹ̀ ni. So ìyẹn ni pé ìbàlẹ̀ wà tó ń sun ẹkún. What is wrong with you?
Sister mi.
Mo dẹ́ lóhùn.
Ọmọ ọ̀gá mi tún ni. Mi ìmọ̀ nǹkan tí mo ṣe fún un. Kó tí ẹ fẹ́ rí mímí látàn ara. Ṣé ìtẹ̀wárí lè tó ṣe yìí ló worst jù? Ilé imagine kí ọmọ ọ̀gá mi kó máa pè mí láṣẹ́wó.
Ìwọ ọwọ́ tí mo rà ń gbà ẹ̀ tí mi ò sọ, sister mi.
Wọ́n pè é láṣẹ o.
Bẹ́ẹ̀ ni, látàrí pé ara daddy ẹ̀ ò yá. Mo dé ń jẹ́ àti help ni, kò sí kankan láàrin mi àti daddy ẹ̀ o. Mo kàn fún daddy ẹ̀ lóògùn ni o. Kí ló bá mi bẹ̀ fún? Kò sí nǹkan tí ò fi mi rí tán, sister mi.
Ṣe rí pé daddy ẹ strong, ó dẹ̀ help wọn láti fún wọn lóògùn, òun ló ṣe ń bú ẹ tó yẹn. Àbúrò àwọn ọmọ òṣìwò lélẹ̀ lọ tó bá ti pera wọn lọ́mọ olówó báyìí, kò sí nǹkan tí wọ́n lè ṣe. Wọ́n ti bí pé níta àwọn tó kú báyìí àdébípa níwọ̀n àbí wọn lówó kọ̀ọ̀kan lọ́wọ́. Ibo yóò tó kó wá máa sunkún náà. Kò tí ì tó ìgbé rárá àti rárá. Mo fi Ọlọ́run bá bẹ̀. Òun ṣe tí ẹni kò ṣe tọ́ Ọlọ́run náà. Òun ṣé òun lọ́lọ́run ni? Ẹ fílẹ̀ náà, òun náà máa lọ pọ̀ ní tiẹ̀ wájú. Ṣó ti gbọ́ ọkọ mi? Ṣé orúkọ tẹ́mi kan máa rò ní wípé ṣúgà tó máa ké báyìí, bóyá kò fún mi nọ́mbà bàbá ẹ̀, kí n pe bàbá ẹ̀ fúnra mi, kí n report ọmọ wọn fún wọn pé kó jọ nítorí Ọlọ́run, kó bá mi bọ́ ọmọ wọn sọ̀rọ̀, kó stop láti máa threaten ẹnu ọ́fíìsì, kò ṣáà ṣiṣẹ́ ń bẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Sister mi, ṣé ẹ tẹ̀ rí gbogbo yẹn, ó tiẹ̀ wá kéré o. Kí daddy ẹ̀ má tiẹ̀ lè sọ ha. Daddy ẹ̀ kàn jókòó síbẹ̀ tó fi ń sọ̀rọ̀ sí mi, wọ́n tiẹ̀ lè sọ anything. But sister mi, mi ti wá pinnu lọ́kàn mi bóyá kí n fi iṣẹ́ wọn sílẹ̀.
Omi pé daddy ẹ wà ń bẹ̀, daddy ẹ ò sọ̀rọ̀. Wo tèmi, kò tí ì tọ́ ẹ̀, kò fẹ́ fiṣẹ́ sílẹ̀. Ṣé o ti ní nǹkan tó fẹ́ máa ṣe ni? Dá mi ló àbọ̀fẹ́ kíyà jẹ́ ìwọ ọmọ tó fáyìn tó yìí, bó ló tó máa rówó fẹ́ rówó cream, bó ló tó máa rówó kó fẹ́ ra arun, bó ló tó máa rówó powder? Ṣé o rò pé easy ni? Even tó bá yẹ pé ọkùnrin kan ló ń fún ẹ, tó bá yá ọkùnrin máa sọ fún ẹ pé òun ò lè máa fún ẹ mọ́, wọn náà lọ ṣiṣẹ́ lọ wówó, because kò sọ́kùnrin tó fẹ́ fẹ́ liability mọ́ sìn, ó ní láti níṣẹ́ tiẹ̀ lọ́wọ́. So fún díẹ̀ yìí, mi ò lè advise ẹ pé kò fi iṣẹ́ sílẹ̀. Wọ́n dẹ̀ sọ wípé ọ̀nà fún báyìí òun lọ̀nà ọ̀run. Ṣó ti yẹ gbájú wọn ṣe? Àmọ́ nǹkan tẹ́mi kan máa ṣe náà ni wípé fún èmi ní nọ́mbà bàbá ẹ̀, jẹ́ kí n bá wọn sọ̀rọ̀. Mo pé tí n bá bá wọn sọ̀rọ̀, àwọn náà á pè wọ́n, á bá wa bẹ̀. Tó bá dẹ̀ ti bẹ̀, ó máa stop láti máa threaten ẹnu ọ́fíìsì, ìyá tún lè stop. Ṣó ti yẹ? Àfi ẹ lọ́kàn balẹ̀.
But sister mi, ṣé ẹ feel pé ìyẹn ni best option?
Náà jẹ́ ká kọ́kọ́ follow yẹn náà, ká wá wo nǹkan tó máa tẹ̀yìn ẹ̀ yọ. Èmi dẹ̀ mọ̀ wípé ire ló máa jáde ńbẹ̀. Jẹ́ ká try ẹ̀. Ṣó ti yẹ? Má sọ ẹkún mọ́, jọ́ tó lọ́wọ́. Fún mi ní nọ́mbà bàbá ẹ̀.
Mo ń bọ̀, ẹ jẹ́ kí n mú fóònù wà nílé.
Oyoyo akẹ́kẹ́ kò nujú ẹ̀ nù. Má sọ ẹkún mọ́, ológun ẹkún o. Kí ló fa gbé nínú lẹ́lẹ́ láwọn kùtùkùtù?
Sir, ẹjọ́ sister Tèmi ló wá sí sir.
Èmi tẹ́lẹ̀ ọmọ mi, kí ló ṣe, kí ló ṣe ọkùnrin ẹ̀?
Yes, sir. Mi ò lè believe pé sister Tèmi, mi ò mọ bí wọ́n ṣe mọ ilé ìfẹ́ síbi. Wọ́n ṣe débẹ̀ báyìí, wọ́n kò bẹ̀rẹ̀ sí ní embarrass mi. Mi ò understand. Èmi ń fẹ́ daddy àwọn, èmi ń toast daddy àwọn, èmi ń kiss daddy àwọn nínú ọ́fíìsì. Mo rò pé kí ló ṣẹlẹ̀? Nǹkan tó ń sọ yìí mi ò ṣe, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ láàárín èmi àti yín sà. Kò sí nǹkan tí mo ò ṣe tán. But díẹ̀ ló kù sà. Àárín èmi àti fiancé mi bá dàrú. Ọlọ́run ọba nìkan ló yọ mí.
Wọ́n á pariwo mọ́ ẹ lórí.
Bẹ́ẹ̀ ni sà.
Pé wọ́n toast mi.
Bẹ́ẹ̀ ni sà.
It's alright. It's alright. Màá kàn bẹ̀ pé kó má bínú. Má bínú. Gbà ẹ́ pé ohun tó ṣe fún ẹ, gbà pé mi lè ṣe. Please. Láti gbọ́.
Ìgbà mi ti wọ́n sà.
Tí o bá lè mind, o lè fún mi ní nọ́mbà fẹ́ǹsì ẹ̀. Ẹ̀ call ẹ̀.
Àmọ́ sà, èmi àti yanjú ẹ̀ láàárín ara sà.
Are you sure?
Sure, sir.
Ṣèwà ẹ̀kọ́ oríṣiríṣi ọkùnrin wà. Ọ̀rọ̀ kì í tán náà ọkùnrin ní ìbọ̀rọ̀. You understand? Tó bá ti fẹ́ gbẹ́nu lé, you can call me.
All right.
Yes, I'll talk to you.
Okay, sir. Ẹ jẹ́ ìgbà tó lọ fẹ́ bá mi bá wọn sọ̀rọ̀.
No worry, do one.
Iṣẹ́ ni mo wá ṣe ní ìgbà ìfẹ́ wàhálà fún mi.
That's all right. That's all right, my dear. That's all right. That's all right.
But sir, ojú yín yìí ò ṣe bíi ti tẹ́lẹ̀ sir. Kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ̀ ń ronú ni?
No, I'm fine. I'm okay.
Are you sure?
Gbọ́. Wọ́n ní kó má bínú ẹ̀. Báyìí tọ́kùnrin mi.
Èmi náà fẹ́ gba aṣọ nítorí iṣẹ́ tó wà.
You go back.
Dad?
Máa gbá etí ẹ.
What happened?
No, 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 pẹ̀lú ẹ̀ náà.
What happened?
Ṣé orí ẹ̀ ti yí ni?
Daddy.
Dẹ́mi lóhùn. Ìjọba bẹ̀rẹ̀ gbogbo àrọ́dọ̀ ọ̀dọ̀ òṣìṣẹ́ òwú yìí.
Daddy, kí ni mo tún ṣe?
Kí ló lọ sí ilé àwọn tẹ́mi?
Daddy. So ó ti wá rojọ́ fún yín àbí?
Mo rò pé kò fẹ́ dá fún yàrá ìyá ẹ̀.
Daddy.
Èmi ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó sọ̀rọ̀ yẹn.
Daddy. Daddy.
Dẹ́mi lóhùn.
Ah, Dad, you've never shouted at me.
I will continue shouting on you. Ọgbọ́n, I will continue. If you dare talk, my phone, my.
Dad.
You know. Ó dà pé ò rí mi rí.
I'm sorry.
Ó rí mi rí. Tí máa lu ẹ̀ lẹ́kọ̀ọ́. Wọ́n máa tẹ́ sọ́sìpìtì báyìí ni. Orí ò pè.
Ah, Daddy. Daddy. Èmi.
Lọ́dún kan tí ò rí bẹ́ẹ̀. Láti èní lọ́mọ sọ fún ẹ, ò ní rí ìyọnu mi lè. Believe me. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ. The only thing tó lè ṣe, go and meet that guy, kó lọ bẹ́ẹ̀, tó bá bẹ́ẹ̀. Wá sọ̀rọ̀ mi. Ó dà pé ò rí mi. Òròmọdìyẹ ò mọ àwòdì, ìyá ẹ̀ tó mọ̀ ṣẹ́ ò lè sọ pé táwòdì báwo. Ṣé ìyá ẹ̀ tó mọ̀ mí tó bá wà lẹ́yìn láti sọ fún ẹ pé má di àbàbẹ́ ara tọ̀. Gbogbo ní tó ń wo tó ṣe mi náà, má lásìkò mi lórí.
Ah.
Kò jáde àti.
Daddy. Ṣé nǹkan tí mo ṣe ṣó wọ̀n? Ṣebí nǹkan tó ṣe ni mo sọ. Dad! Dad, I'm sorry, Dad.
Babájídé.
Sir.
Babájídé. Sir. Mi ò fẹ́ wàhálà tó ń fún ọmọ ẹ ṣe o. Ọmọ ẹni tó ń dùn òun jù ni pé kó wá jẹ́ pé sẹ́kítírì ọ́fíìsì ẹ ló máa fẹ́. Ọmọ ìlú òun ò fẹ́. Èmi náà dẹ̀ reason sí nǹkan tó sọ, Babájídé, kí ló fẹ́ fi sẹ́kítírì ẹ ṣe? Ẹ kò yẹ kó rí bẹ́ẹ̀.
Bọ̀dá. Ní ọjọ́ tí mo ti ń bá yín ṣe, ẹ bọ́ nínú ọ̀rọ̀ mi rí o. Tí n bá sọ fún yín pé ha, á náà lè máa bá o.
Bẹ́ẹ̀ni.
Lákọ̀ọ́kọ́, tí n bá fẹ́ sẹ́kẹ̀tìrì tó ń bá mi ṣiṣẹ́, kò léèwọ̀ o. Yes, a kì í ṣe bí o. Ó dẹ̀ ní nǹkan tí èèyàn rí lára obìnrin kéèyàn tó sọ pé obìnrin yẹn wù mí. Tó bá ṣe pé ní tó wù mí láti fẹ́ ni màá fẹ́ bọ̀dá. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ò rí bẹ́ẹ̀ rárá. Mi ì fi ìṣẹ́jú kan rò rí ìgbésí ayé mi pé jẹ́ kí èmi àtọmọdé yìí máa jáde. Mo fi títóbi Olódùmarè mo fi múra.
Ǹjẹ́ tó bá jẹ́ bẹ́ẹ̀ náà ni, bó o ṣe sọ yìí, màá ṣàlàyé fún mi.
Ẹ̀bẹ̀ mi bẹ́ẹ̀ o. Tó bá dà mí láàmú jù, máa disown ọmọ yìí o.
Mi ò lè ṣe náà, mi ò lè ṣe yẹn.
Bọ̀dá, máa disown ẹ̀.
Mi ò lè ṣe yẹn, ṣé wàá wà lọ rọ ọmọ lórí igbá mi?
Tẹ́ ẹ bá bẹ̀ mí, mi ní gbọ́.
Babájídé, o ò lè dì sí òun náà.
That may be the first time tẹ́ bá bá mi sọ̀rọ̀ tí mi ní dá yín lóhùn.
O ò lè dì sí.
Mo sọ fún yín pé ó ti ń pin mí lẹ́mìí. Màá yẹra fún yín. Nfa á dẹ̀rín èmi àti yín á dàrú.
Babájídé, ọ̀rọ̀ ẹ ti yé mi, màá bá a sọ̀rọ̀, màá jẹ́ kó mọ̀.
Ọ̀sọ́ra.
Ṣé o ti gbọ́? Ṣùgbọ́n kó máa dì sí òun náà yẹn, irọ́ irọ́.
Ẹ jẹ́ kó continue sẹ́ẹ̀. Mo ti ṣe àwọn agbé iṣu bí kókó ni o.
Babájídé, ṣé o lókè mi lẹ́yìn ọ̀run ni?
Ẹ̀yin náà máa ń bínú jù mí lọ, bọ̀ mo sọ tí mo lè ṣe fún yín.
Mo rà jèbù rẹ̀, yá wálé, wálé, màá bá a sọ, òun náà dẹ́ gbọ́.
All right. Kò burú.
Ó ní tóun náà rí tó fi sọ, ṣùgbọ́n màá tún bá a sọ̀rọ̀ dáadáa, màá jẹ́ kó mọ̀ pé kò sí ní tó jọrú ẹ̀.
All right. Mo ti gbọ́ tí yín.
Àwọn aṣọ ti tilẹ̀ bóò ni.
Mo ti gbọ́. Ẹ wo, ẹ má fọ̀nà ẹnà sọ̀rọ̀ rárá bọ̀dá. Ó dọ̀là kí n tó fi rí yín. Ó dọ̀là, ó dọ̀là, ó dọ̀là, ó dọ̀là.
Ìwọ tún ni tọ̀lá ń bẹ̀.
Màá ṣe sí yín lọ́la náà. Màá ṣe sí yín lọ́la.
Dára sí mi ló fẹ́ yé dọ́là yẹn o.
Ìyẹn kọ́.
Tí ó ti bẹ̀rẹ̀
Ìyẹn kọ́ mi ṣeré.
Mo ti gbọ́,
Ìyẹn kọ́.
kúrò.
mo ti gbọ́.
Kí ló dé tá a mú ohun gbogbo le kókókó?
Túnjí,
Àbí ọ̀rọ̀ yìí kọ́ àbọ̀rọ̀ mìíràn?
ọmọ ẹni ìbàjọ́ náà bá yọ. Ó rí pọ́nmọ́ àlèrè rẹ̀. Ọmọ àlè paraku rẹ̀ ẹ́. Ẹ́ tí kì bá jẹ́ pé dókítà yìí wí mi wípé èsì ń ṣọmọ mi o. Àwọn kò rí nǹkan kan lágbára rẹ̀ o. Oṣù òǹgbónú o. Ó wá kárí bọ̀nú. Ó wá jẹ́ torí obìnrin. Torí obìnrin wí ẹ pé n kò ṣe mọ́. Ó
Òwò amúdédé ronú ilé ayé yìí, òkó sì gbáyà. Òwò àjókòó kalẹ̀, òǹdè mi láàmú kiri. Túnjí, ọmọ àlè ìtọ́ ẹ̀ láyé ìkòsí. Bẹ́ẹ̀ni kò bá kó nǹkan ṣe mẹ́lòmíì máa lọ. Àbí lẹ́kọ̀ọ́ ṣé ọmọ yìí wà.
Mami, ẹni tá à ń sọ̀rọ̀ yìí ò ṣobìnrin lásán. Dára sí mi ni. Ẹni bí ọkàn mi, ayọ̀ mi, ìfẹ́ mi, ìdùnnú mi. Mami, bí mo ṣe wà yìí, mi ì lè concentrate. Torí kò sínú life mi, everything no balance. Èmi gan orí iṣẹ́ ò lọ déédéé mọ́ bóyá yẹ kó lọ. Nígbà tó jẹ́ pé ẹni tó ń fún mi ní dùnú ò sí bẹ́ẹ̀ mọ́. Mami, ẹ wo kọ́ kí nǹkan tẹ́ bá lè bá mi ṣe sí. Ẹ bá mi bẹ̀ ẹ́, jọ́ torí Ọlọ́run.
Túnjí, ayé ń ṣọ̀tá rẹ o. Ọmọbìnrin yẹn kì í ṣe obìnrin lásán, áńgẹ́lì wà. Àti pé ṣé onẹ́rìn jẹ́ dédé orúkọ yóò kalẹ̀?
Màámi, òun ni o.
Ó rè ìdùnnú ayé rẹ̀, ó rè iyọ̀ rẹ̀, ó rè ṣúgà rẹ̀, kódà ó rè búrẹ́dì rẹ̀. Orí rẹ̀ burú mọ́ tilẹ̀, orí rẹ̀ ó burú mọ́ tilẹ̀. Torí ìdára sí ẹ, òun ò ṣe fẹ́ para rẹ̀, kó o fẹ́ sọ mí di olórí burúkú kalẹ̀. Àbí torí ìdára sí ẹ, torí kò dára sí mi, ẹ ṣe pé ṣòṣì gbè búrẹ́dì wà fún mi, ègbè tí wà fún mi, ìwọ rò ṣì ń dára mú. Ó lè ṣe fẹ́ fèrè ẹni mi débi pé ọlọ́jọ́ máa dé sí mi. Túnjí, ó ti yé mi, wọn ò ní má ṣe fún ẹ̀rí òun. Èmi kò ní jẹ́ kí wọ́n pẹ̀lú sọ mí dùn lórí burúkú, torí kò fẹ́ kéèyàn kan wà bọ́ bàtà ọ̀fọ̀sẹ̀ nù nà mí. Bí kì bá ṣe fẹ́ inú rẹ̀, wàá ṣe n kò dáa mi. Fún mi ní nọ́mbà rẹ̀, máa pè. Màá bá sọ̀rọ̀.
Ya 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 ya, ẹ mú nǹkan, ẹ jẹ́ kí n kúkú pè ń bìbà kẹ́ lè bá sọ̀rọ̀, kẹ́ bá mi bẹ̀.
Ẹ ò jà pé ẹ ojú ẹ̀rọ rẹ̀ dán yẹn lẹ́pọ̀ mi.
Ah, mi kò gbé e.
Ègbè.
Kò gbé e.
Ó dẹ̀ ń lọ.
Mọ́mí kò gbé jàre, mọ́mí kò gbé e, kò gbé e.
Ẹ kí wá ní ẹ ṣé mi lè fi ṣe ẹwà àbẹ́mi lè wá mú kúrò lọ́dọ̀ rẹ. Ìsí ẹni wọ́n bá gbé yín jọ́rí mọ́lẹ̀ yín kẹsẹ̀ mọ́lẹ̀, ó wá dà mí láwọn èèyàn gbé gbé gbé. Ṣé mi ni mo fi ṣe ẹwà bí kì bá gbé kọ́?
Ẹ̀wù màmí, ẹ máa wá lọlé wọn ni o. Ẹ máa wá lọlé wọn ni o, kẹ́ bá mi bẹ̀ o, màmí.
Máa wá dára sí ẹ lọ lé wọn. Ìyá ńlá bá gbé nìṣọ́lẹ̀ kékeré a máa górí ẹnu. Máa wá dára sí ẹ lọ lé wọn. Lọ́mọ yìí ń kó ìlà tọrọ rẹ̀, yín kò ìmọ̀ pé pàtó ìyàwó ọmọ mi rè. Kí n bá débẹ̀ kò bá ṣe mí láì dá, kó bá fàṣọ ìyàmọ́ mi lára, kí n gbà ká mú. Èlé abiyamọ rẹ̀ mi kì í ṣàbíàgbà. Dédé wọn bá fẹ́rẹ̀ máa ṣe ẹ̀. Báyìí sí mo ṣe máa mọ́lé wọn.
Mọ́mí kò ní sí bí ẹ́sítéètì tí àbúrò dádì ń gbé náà làwọn náà ń gbé.
Àbúrò dáàdì. Ṣé bàbá London?
Bẹ́ẹ̀ni.
Ìbílẹ̀ bàbá London ló ń gbé.
Ẹ́sítéètì kan náà lọ́jọ́ ń gbé.
Ṣé ilé àbáfilé bàbá London ló léyà máa kàn?
Nọ́mbà 14 tọ̀dọ̀ tí wọ́n bẹ̀.
Nọ́mbà 14. Ibi ẹ̀rù ń gbé.
Bẹ́ẹ̀ni.
Kò burú. Máa lọ. Ó ti kàn àdúgbò.
Ọjọ́ wo lẹ máa lọ?
Ó lè pè kí n lọ lẹ́sẹ̀ yìí, kí kúkú dìde níbi kí n lọ. Mi máa lọ, ó dá kí n bá kò bí máa lọ. Ó bá jẹ́ yẹn ló fẹ́.
Sister, yes. Ẹ jọ̀ọ́, ẹ bá mi bẹ̀ Sister Temi. Látàárọ̀ ni mo ti ń bẹ̀ wọ́n. Mo lè rí pé wọ́n ò ready àti forgive me. Ẹ wo. Ṣẹ́rí, èmi ò wò pé nǹkan tí mo ṣe ní the last time mo wrong. But daddy ló jẹ́ kí n realize pé nǹkan tí mo ṣe yẹn kò dáa rárá, pé àfi kí n wá apologize. Mo dẹ̀ ń bẹ̀ wọ́n látàárọ̀, mo rí pé wọ́n ṣì ń give attitude. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fẹnu sí, kẹ́ bá mi bẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ẹ wò, it's okay. Ṣé gbọ́, ẹ má fúnra yín ní stress. Ó máa gbọ́, ó dẹ̀ máa gbà, mo fi ń dá yín lójú. Ṣé ti gbọ́? Tẹ́mi, olóòlù tí ń gbọ́ yìí. Ṣé bí ọmọ ọ̀gá ẹ̀ ló gbé rẹ̀ wá láti wá bẹ̀ ẹ́ sí? Ó lọ kó tí ọ̀rọ̀ ẹ̀ náà ló yẹ kí mi náà wá síbí báyìí. Kò ṣe pé mi náà ò ní iṣẹ́ tí mo fẹ́ ṣe àbí mi ò níbi tí mo fẹ́ lọ. Ọ̀rọ̀ ẹ̀ náà ló ń gbé mi káàkiri pé kí n tẹ̀lé wá ká settle everything. Jọ́ tó Ọlọ́run. Let bygone be bygone. Mo fọlọ́run bẹ̀. Ṣó ti gbọ́?
Sister mi, Ó yẹ kẹ́ mọ̀ pé ẹ lè bá mi sọ̀rọ̀ tí. Mo ti gbọ́, kò sí wàhálà mọ́, ó ti tọ́nu mi. But nǹkan tí mo kàn fẹ́, tí mo kàn ń bẹ̀ wọ́n fún kànjú ìṣòro ọ̀nà peace of mind ni mo fẹ́.
Definitely, because daddy náà ò like ìwà yẹn pátápátá. Tí n bá dẹ̀ wà bí wọ́n ṣe sọ pé kí n wá yẹn sí, daddy ò ní forí jì mí. Ṣe ti gbọ́? Ẹ jọ, ẹ wò, Sister Temi, kẹ́ lè mọ̀ pé ó ti tán nínú mi, kí n dẹ̀ gbà wípé ó ti tán nínú títí yín náà. Ẹ sọ anything tẹ́ bá fẹ́ kí n ṣe fún yín, I am ready to do it for you. Kẹ́ lè máa wá wò ó, Fúnkẹ́ ti jẹ́ kí n mọ̀ pé next month ní birthday yín on the 14th. Tẹ́ ẹ bá mind, mo wish láti host yín.
Oh, so ìwọ ló ń tà mí síta?
Uh-uh. No, now, I'm just doing this for peace to reign.
Peace dẹ̀ ti reign náà nìyẹn. Àbúrò, ọ̀rẹ́ ẹ̀ ò ta ẹ̀ síta o, ó fẹ́ kí peace reign láàrin gbogbo yín náà ni. Mo dẹ̀ yẹn assure yín, àǹtí, wípé tẹ bá rí láti host wọn, tí èmi náà bá wà available, mo máa join yín.
Yeah, sorry, thank you so much.
You're welcome.
I need to take my leave now.
Ah, no, no, jẹ́ ká ṣe ń lálejò.
Ah, no, mo
Fún wọn ní drink náà, ó tiẹ̀ ṣe ah.
Mo kọ́, ẹ má worry, ẹ má worry.
Dára sí mi.
Ma.
Plan A ti lọ báyìí. Ó wá kún plan B. Bẹ́ẹ̀ni. Ó mọ̀ pé o ti deal pẹ̀lú secretary daddy.
Big time, aunty. Tẹ bá rí nǹkan tí mo ṣe fún òun gan ti máa mọ bí táyà ẹ kú sí òun kẹ òun bá òun wẹ̀.
Ní boyfriend ẹ wà ń bẹ̀ yán tí o treat fuck up ẹ, àbí? Of course. Ṣé wàá rí stage B tí mò ń sọ yẹn? Boyfriend ẹ la máa lò láti fi tútù treat fuck up ẹ the second time.
Boyfriend ẹ? How?
Jẹ́ kí n explain. Wàá gbé súnmọ́ boyfriend ẹ.
Kò toast mi.
Ọ̀dẹ̀ ni ẹ́. Ṣé ó já ni? Èwo ni kò toast ẹ? Ṣé gbogbo ọkùnrin ló ń toast obìnrin ni? Àìmọye ọkùnrin tó yẹ pé obìnrin ló máa toast wọn, kò lè ṣe pé wọ́n like wọn. Ó ní mission ni. Tó bá ti parí mission pẹ̀lú ọkùnrin yẹn, ó ń lọ ti ẹ̀ nìyẹn. Kí ló kàn pẹ̀lú kò toast ẹ? Wá gbọ́ mi. Wàá bẹ̀rẹ̀ sí máa send ẹni messages, sweet messages, kó fi lè gbé súnmọ́ ẹ. Tó bá ti bẹ̀rẹ̀ sí ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, tó ti rí pé ó ti ń fún attention, má worry, tá a bá dé bridge yẹn, àwa cross ẹ̀. Olórí burúkú. Ó rò pé òun ti débi tó máa ti wá kó gbogbo ogun lọ.
Big sis. Mi náà tí ó ṣì mi náà tí ó dẹ̀. Any other big sis is a counterfeit.
Ṣé ń gbòòrò ìta?
Ọpọlọ yìí pọ̀ bẹ́ẹ̀. Ó ń jà gidi
sí mi. Dára sí mi.
Yes.
Tí sister mi bá ba yí ẹ̀ jẹ́ tán, ìwọ nìkan ṣo ló máa kú. Má sọ pé mi ò sọ fún ẹ o. Sister mi.
Lẹ́nu sọ̀hún. Lẹ́nu sọ̀hún. Kí ló kún ẹ̀ ń bẹ̀? Akọ ẹ̀ títí tí ò gbọ́. Ajá ẹ títí náà ni òkúkú já. Wọ́n fi ṣe ẹni. Ó lọ sí school, gbogbo school tó dáa jù lọ lọ. Primary, secondary school, university, ó lọ serve náà ni. Ọdún náà ò mú nǹkan kan bọ̀. Ilé ló máa jókòó sí, kò sí nǹkan kan. No boyfriend. F9 on boyfriend. Àárín kò gbé ọ̀kankan wá bíbá ẹ̀rí kó tiẹ̀ ká tiẹ̀ kọ́mọ dàgbà ká tọ́ ọmọ kó dàgbà ká máa jẹun ọmọ mi ò rí rí. No, no shawarma, no anything. Kí ló fún mi rí? Àwọn á sọ̀rọ̀ onídẹ́ra tí mi tó máa bá ti tiẹ̀ jẹ́ pẹ́pẹ́pẹ́. Jẹ́ wọ́n nílẹ̀ fún mi jàre.
Ẹ má bínú pé mo.
Bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ ká kó tiẹ̀ gbé case wa gan, ká bẹ treat ẹ̀, kọ́ má tiẹ̀ fẹ́ gan, ká máa treat case ẹ̀, ó pè mí àmọ́rọ́ ni. Má bàa ti jẹ́ra tí mi jẹ́, má bàa ti jẹ́ra tí mi jẹ́ tó kí bàbá tiẹ̀ ni wọ́n lè gbàrú ẹ̀ kí wèrè kan wá jẹ́ pa ká bá rògùn kó.
Ẹ ṣe wọn tí.
Wọ́n gbọ́ ọ bẹ́ẹ̀ mi kan ṣe wà yìí, n bá máa fọ́ ọkọ tí ò bá ti lógún lẹ̀, mi ò lè fẹ́. Ó bá tún tán mi wà ní kọ pé kọ́ má gba ogún lọ́wọ́ ẹ̀, wọ́n á sọ jáyà tí mi jáyà bẹ́ẹ̀. Wọ́n ọmọ rẹ bí yan má dàbí lọ́rùn ọmọ ìyá mi, bàbá mi ni, àmọ́ ó gọ́ orin ìdí kò já rárá. Bí àyà mi lè gbé mistake ní hospital ni kò tiẹ̀ yé. Ó mọ̀ ó slow kò yẹ. So nǹkan tí mo sọ fún ẹ yẹn ni o, tó bá ti ṣe ti boyfriend yẹn tán, bàbá ti dé stage yẹn, wàá kọ́ ẹ ní nǹkan tó máa ṣe.
Ẹ má fọ, èmi gan wà nílé bẹ́kẹ́tẹ́ ní. Àǹtí, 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 àǹtí. Uncle Bọ́lájí, mo really appreciate yín pé ẹ tiẹ̀ fún mi ní àǹfààní láti lè wá nílé yín láti wá bá yín sọ one or two things. Despite gbogbo ìwà burúkú tí mo ti wù sẹ́yìn sí yín, mo really appreciate. Ẹ ṣé gan ni. Uncle Bọ́lájí o, nǹkan méjì ló gbé mi wá síbí báyìí. Ìkíní, òun ni wípé mo fẹ́ kí èmi àti yín ká jọ ní business. Ẹlẹ́ǹkejì dẹ̀kẹ̀rẹ́, Mo fẹ́ kí ẹ rí facts nípa ìyàwó yín kẹ́ lè mọ̀ wípé gbogbo nǹkan tí mò ń sọ nípa ẹ̀, mi ò parọ́ rárá. Bó ṣe ń dé daddy mi, bó ṣe jọ ń jáde, tó ń ṣe wọléwọ̀de, gbogbo ẹ̀ pátápátá kẹ́ lè rí. Ṣé wá rí ẹlẹ́ẹ̀kẹta, nǹkan tèmi àti yín dẹ̀ jọ fẹ́ ṣe kò ń ṣọ̀fẹ́ rárá. Yes. Ṣé rí alákọ̀ọ́kọ́, mo fẹ́ kémi àti yín ká jọ máa date, ká kò pretend fáwọn èèyàn pé èmi àti yín date, most especially fún daddy mi. Ìdí ni wípé ṣe rí daddy mi, wọ́n ti ní pé kí n mú ọkọ wálé láti jọjọ́ yìí due to gbogbo àwọn ìwà pálapàla tí mò ń bọ̀ tí mo kọ̀ wí pé ẹ wo mi tí ṣetán tí mo fẹ́ máa rí. Kẹ́dẹ̀ máa wà wò ó, kì í ṣe pé bẹ́ẹ̀ náà ni mo ní feelings fún yín o. Kẹ́ lè ní access láti wọnú ilé wa, láti lọ sọ́fíìsì wa, ẹ dẹ̀ lè ráyè láti track ìyàwó yín, kẹ́ lè rí pé gbogbo nǹkan tí mò ń sọ pátápátá kò kí ń ṣe irọ́, kò sí irọ́ ẹyọ kan báyìí nínú ẹ̀. Bóun àti daddy mi bó ṣe ń tọwọ́ bọnú ara wọn nínú ọ́fíìsì, tó ṣe ń tẹnu bọ́ra wọn nínú ọ́fíìsì, gbogbo ẹ̀ pátápátá lè má láǹfààní àti rí. Ṣé wàá rí iṣẹ́ nǹkan tẹ́ bá bẹ́ẹ̀ mi ṣe o, kò ń ṣe lọ́fẹ̀ẹ́ o. Bẹ́ẹ̀ ni, ó lówó nínú tí mo dẹ̀ máa sanwó fún yín.
Ó ti délẹ̀. Ó yá ẹ o. Ìwọ̀n kó máa short bẹ́ẹ̀. How old are you? Nà kí lọ́jọ́ orí ẹ̀ tó rojọ́ tó yìí? Ó máa gbọ́ ẹgbẹ́ o. Tọmọ bá wà ní èjì tó rojọ́ bòròbòrò ra lò yìí, ìgbà wo ló ní gbẹgbẹ́? Ó mọ̀ para àwọn quality tẹ máa ń níyìn tó máa fi wò pé káwọn fẹ́ gbẹ́ ta yín lọ́rẹ nígbà tó bá ti ń rojọ́ ju bó ṣe jẹ́ lọ ní ọjọ́ orí ẹ̀ yìí. So ó jẹ gọgọgọgọgọ débi pé èmi kan fún ẹ láyè láti wọnú bí o ò dẹ̀ lè lo opportunity yẹn dáadáa. Ò ń sọ fẹ́mi pé kí wọ́n bá kí o fẹ́ mú mi lọ sọ́dọ̀ bàbá ẹ̀, kí lè mọ́lé yín, kí lè mọ́ ọ́fíìsì yẹn. For what? Kí nìyẹn máa dà fún mi náà? Kí ni kí yẹn lè ṣe fẹ́ mi? O tún wá sọ fún pé kí n lè rí bí girlfriend mi àti bàbá ẹ̀ ṣe jọ ṣe, so màá lè stand there pé bàbá ẹ̀ ń fọwọ́ ra girlfriend mi lára. Tó bá tẹ̀ jẹ́ lóòótọ́ ni ó rí pé ó ti sick, ó rí pé orí ẹ̀ ò pé kémi àti ẹ̀ máa fẹ́ra kò yẹ ara ń jí àbí kí ló ń pè lọ wà lọ mú mi bá bàbá ẹ̀ pé mi àti ẹ̀ ń fẹ́ra. Ó dà pé orí ẹ̀ ò pé o àtọ̀.
Uncle Bọ́lájí, bóyá ẹ gbọ́ nǹkan tí mo sọ tẹ́lẹ̀.
Etí ni o, etí ń dùn wọ́n léyìn ni o, bẹ́ẹ̀ ni o.
Nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan yẹn ni wípé ṣe rí nǹkan tẹ́ fẹ́ ṣe yẹn kò bọ́fẹ̀ẹ́ dé o.
Ẹ lónìí èlò gangan ni kò bọ́ fẹ́ dé, kò bọ́ fẹ́ dé, èlò ló bá fún mi, átàdí tó fẹ́ fún mi. Ó sọ̀rọ̀ lẹ̀ bí ẹni tó dó lórí ẹgbẹ́.
Uncle Bọ́lájí, name your price.
Ó bàjẹ́, ìwọ ọmọ ìnà ó bàjẹ́ gan o, ó bàjẹ́ gan o. Bó ṣe sọ lọ sọ́mọ̀ sí wà fún mi 2 million ni àbí kí ló sọ? Kí ló ń wí?
Ṣe rí pé mo rẹ́rìn?
Ẹ ń gbà tó ń ké.
Because mo rí pé owó yẹn is too cheap for you.
Ó lè fún mi three.
Definitely.
Ó lè fún mi five.
Of course.
Wà yà á sọ wípé máa kó òun máa gógó mi lẹ́nu àbí tó wá fún mi five yà á kó òun máa gógó mi lẹ́nu, ó lè fún mi seven.
Ó wà lẹ̀. Ó pọ̀ gan ni, Uncle Bọ́lájí, kí ló ń ṣe yín? Nǹkan tẹ́ fẹ́ ṣe yìí ó kéré.
Seven.
Ó wà máa fún yín. And now back to business. Ṣe rí Uncle Bọ́lájí? Ṣe rí since tèmi àti yín ti jọ ṣe deal, ṣe rí uncle tí mò ń fi sí orúkọ yín yẹn, ó ti kúrò ń bẹ̀ o. Henceforth, Bọ́lájí la máa máa pè wọ́n.
Ó rude, ó rude gan. O ò tí ì sanwó, o ò tí ì béèrè account number mi dípò tó máa sanwó, o ti yẹ̀ mọ́ mi. Bàbá olùpọ̀rùn mi ti wọ́ Bọ́lájí. Èwo ni ìbàjẹ́ burúkú? Ó tiẹ̀ jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ipe mi máa accept nítorí owó tó ló máa fi síbẹ̀, ipe máa accept láti fẹ́. Ilé bàbá ẹ̀ nìkan ló ti lè lo Bọ́lájí, ọ̀dọ̀ àwọn ẹbí popsi ẹ̀ ló ti lè lo Bọ́lájí. Tá a bá ti step out kúrò nínú ibẹ̀, wọ́n bí jẹ́ kí bí méjèèjì kan wà lẹ́gbẹ̀ẹ́ ara wọn ni o. Bùrọ̀dá Bọ́lájí, tó o bá yọ bí iwájú kúrò lẹ́yìn bí kejì, wàhálà máa so, a máa jọ tẹ́ papọ̀ ni.
Ṣorí Bọ́lájí, calm down. Ṣe sùúrù.
A ní má lò Bọ́lájí ní lémi ló wà ó sẹ́ǹdì kankan náà.
Okay, fine, fine.
Jẹ́ kí n gbọ́ gbára o.
Fine. Ó yá, fún mi l'account number ẹ̀ kó lè mọ̀ pé mo mean business.
010056393.
Kí ló dé? Farabalẹ̀.
Ní kíni?
Mi tí yọ fóònù rárá o ti ń.
Ẹ torí bí memory tèmi ṣe sharp, torí mo ṣe ń pe nọ́mbà ẹ̀, mo lè rò pé ike kí wọ́n náà pick ẹ̀.
Okay, fine. Daddy, mo ní nǹkan tí mo fẹ́ bá yín sọ̀rọ̀.
Kí ni nǹkan náà?
Nípa Tèmi.
Tèmi, kí ló tún ṣẹlẹ̀ yìí?
Daddy, calm down. Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Ṣeré mi àti Tèmi, we are good now. You understand? But before I say anything.
Tèmi fẹ́ mark birthday.
Yes, Daddy.
Lọ́n the 15th or the 14th tó ń bọ̀ yìí.
Yes, Daddy.
Ìgbà wo ló ti ń plan yẹn lé?
Actually, Dad, ẹ má take it the wrong way.
No, mi ò gbọ́ nǹkan kan náà.
Dad, ẹ má take it the wrong way. Ṣé rí, èmi ni mo sọ fún pé kó má sọ anything fún yín, pé èmi fúnra mi ni màá wá sọ fún yín, and I want to make it a surprise for you. Yes, Daddy. And Dad, ṣé rí, I want you to forgive me for everything tí mo ti ṣe. Kẹ̀dẹ̀ máa wá wò ó, mo ti lọ bẹ̀, mo ti lọ bá, kódà mo kó àwọn ọ̀rẹ́ ẹ̀ náà dání tí a fi lọ bẹ̀. Mo dẹ̀ sọ wípé èmi ò ní máa host wọn. So I made all of this myself. Just for you to forgive me.
I appreciate what you did.
Thank you so much, Dad.
Inú mi dẹ̀ dùn púpọ̀. Èmi ti dáríjì ẹ́.
Thank you, Dad.
Ẹ̀ṣẹ̀ wo ló fẹ́ ṣẹ̀? Màá kàn bínú, màá rí àti mo jẹ́ kó mọ̀ pé nǹkan tó ṣe mi like ẹ̀. Ọmọ ẹni ò ní burú títí láyè ká gbé fẹ́kùn pé kó pàjẹ́. Kò possible. Nǹkan tí mi fẹ́ ni pé kí wọ pẹ̀lú ẹni tó ń bá mi ṣe kẹjọ jọ rẹ̀. It will get to a stage tí màá believe pé mo fẹ́ retire. Do you understand? Èèyàn retire ara èèyàn lẹ́nu iṣẹ́ ara èèyàn tí kìí ṣe tààrùn. Bóyá wá take over. But nítorí pé òun ti mọ in and out gbogbo nǹkan yẹn, ó máa ma fi ọ̀nà yẹn hàn pé báyìí rè, báyìí rè, báyìí rè, báyìí rè. Ibi tó fojú sí yẹn kò rí bẹ́ẹ̀ o. Kò rí bẹ́ẹ̀ rárá rárá. Mo fi Olódùmarè, mo fi búra. Táàrin yẹn bá ti dán, kò sí, mi ò ní any problem. Okay?
Yes, Daddy.
But I appreciate what you did.
Thank you, Dad.
I appreciate it. I appreciate it. Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú ẹ.
Àmín, àmín, sir.
Ọlọ́run á wà pẹ̀lú ẹ.
Dad, now tí ó jẹ́ pé ẹ wà nílé pẹ̀lú mi, I am ready to do anything.
Yes.
Kí lẹ fẹ́ jẹ, kí lẹ fẹ́. Name it.
Okay, o fẹ́ sẹ̀ fún ara ẹ lẹ́ni.
Yes.
All right. Anything tó bá ti prepare.
Don't worry, Daddy. Favorite. I love you, Dad.
Àjẹgbọ́dọ̀ tarí yẹn ò wá ní kúra ní e. Mọ́lájẹgbọ́dọ̀ tarí yẹn ò wá ní kúra ní o. Ẹni títí ẹ̀ ti bàjẹ́ o, ó wá ní kúra ní.
Dára sí mi, èmi ló ṣe tó tó yìí fún
Mo láṣọ àlà lówó, ó yẹ kó ṣọ́ra fẹ́lẹ́ po.
láyọ̀ tó ń ṣe yóò dáa, ṣùgbọ́n tá a bá ń bá yín sọ̀rọ̀, kẹ́ ẹ máa gbọ́ ló pé wa. Ìrírí làwa fi ń bá yín sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àgbàlagbà. Mo ní ọ̀rẹ́ kan, ọ̀rẹ́ mi tá à ń rìn, ọmọdé tó kí àríyọ̀ ni. Á lóhun òun kóun advice èèyàn pé bọ́t kò òun kẹ́ni yẹn gbọ́. Mo ní báwo ló ṣe jẹ́? Ó ní torí tó gbé àwọn ṣubú làwọn ń gba òun nímọ̀ràn ẹ̀ pé kóun náà má ṣe kó má bàa ṣubú. Ó ní ṣùgbọ́n kò ní í gbọ́. Ó ní tí ò bá wá gbọ́, tó bá wá ṣubú yẹn, òun àwa jèrè ọ̀rọ̀ lára ẹ̀ pé ṣe bá a sọ fún ẹ pé kó má tọ̀ bẹ́ẹ̀, ṣé o ti wá rí báyìí? Nígbà táwa gbẹ́ mọ̀ràn níjọ́ kìnìún àná tó gbọ́, ká ló gbọ́ ní tó gbé ẹ ṣubú, ìbá má gbé ẹ ṣubú. Ẹ ò ní rọ́rọ̀ ṣubú lágbára Ọlọ́run ọba. Orí pé gbogbo ẹ̀ ti ń lọ létòlétò nígbà tó dààmú bàbá ẹ̀ tí ó sì já tí ó sẹ́ta. Nísìn iléeṣẹ́ bàbá ẹ̀ olóòní kó wá ṣiṣẹ́ ńbẹ̀, olóòlóòṣe mọ̀kọ̀ wálé ká lójú ọkọ ẹni lẹ́rù ló lẹ́rú, ẹni lẹ́rú náà ló lẹ́rù. Àṣírí rẹ̀ á dáa fún ọ, alálùbáríkà ò ní ṣìnà o, ò ní gbégun eléegun o.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi bá Dárasími sọ̀rọ̀. Mo agree, mo ti accept pé mo wà at fault. Nǹkan kí nǹkan tó bá sọ pé mo ṣe, mo gbà.
Ẹ kò ṣáà bá mi bá sọ̀rọ̀, kó dáríjì mi, kó jẹ́ ká move on.
Mo ti gbọ́ gbogbo nǹkan tó sọ. Àmọ́ ìwọ náà bá má dá sí ọ̀rọ̀ Dárasími àti bàbá ẹ̀. Kí ló kàn ẹ́ ń bẹ̀? Ọ̀rọ̀ family ni nà án. Bódò ẹ̀pẹ́ bóyá wọ́n á yanjú ẹ̀ láàrin ara wọn, kò sí nǹkan tó kàn láti dá sínú ẹ̀.
Ẹ wò, gbogbo nǹkan tí mò ń tojú bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo mọ̀ pé kò yẹ kí n máa tojú bọ̀, kò sí tó kàn mí bẹ́ẹ̀. It's between her and her dad. Henceforth mi tiẹ̀ ní sọ nǹkan kan pa ẹ̀ mọ́, ẹ bá mi ẹ jọ.
Mo ti gbọ́, màá bẹ́ẹ̀ bá sọ̀rọ̀. Àní choice, a máa yanjú ẹ̀ náà ni. Gbogbo bó bá ṣe jẹ́ màá jẹ́ kó gbọ́.
Ok, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, máa tún pè yín o, torí mi gan gbádùn ara mi, mi enjoy ara mi, ẹ mọ̀ pé mo nífẹ̀ẹ́ dẹnudẹnu.
Àmọ́ next time kò máa mind business ẹ̀. Okay then, ó dàbọ̀. Nǹkan tó kàn ẹ́ pẹ̀lú ọ̀rọ̀ ọlọ́rọ̀, o ò tí ì fẹ́ sílé, òun dá sọ̀rọ̀ òun àti bàbá ẹ̀. What's your business?
Baby,
Yes.
gẹ́gẹ́ bí mo ti sọ fún ẹ, on the 14th ni a máa lọ sí ibi tí mo sọ yẹn. Bẹ́ẹ̀ni.
14th of this month, àbí?
Ẹ nà.
Ah, ṣó ti gbàgbé ni?
Pé kí ni?
Ọjọ́ ẹni birthday mi náà.
Ẹ mú mọ̀ bẹ́ẹ̀, ó sọ wípé ò celebrate ẹ̀, pé ò ṣe nǹkan kan lọ́jọ́ ẹ̀. Then mo dẹ̀ wò kókó kókó fi opportunity yẹn tẹ̀lé mi lọ sí ibi tí a fẹ́ lọ.
Baby, jẹ́ kí n rán ẹ létí, ó ti gbàgbé pé on the 13 èmi àtọ̀gá mi jọ ń travel lọ sí Òṣogbo.
Ẹ máa ti dé, mélòó ní ìrìn Òṣogbo síbí? Ẹ máa ti padà dé náà.
Ìlú èrò contract tó yẹ kó on the 15 ni màá kúrò ń bẹ̀.
Wo àtọ̀gẹ́ ẹ̀ máa jọ wà for 3 days, 13, 14, 15 lẹ́ máa jọ wà níbì kan tẹ́ ti ń wá seminar kiri abẹ́lẹ̀ òwúrọ̀ ẹ̀ ń wá contract.
Yes, now.
Ṣe fẹ́ ṣẹ̀ṣẹ̀ lọ máa bẹ̀bẹ̀ contract ni? Kò sí mail ni?
But baby, Joy kò understand me now.
Mi ò understand. Ẹ kò yé mi náà ni mi ṣe sọ bẹ́ẹ̀. Ṣé kò sí mail, kò sí system ni? Ẹ ò lọ́fíìsì tẹ́tí lè send mail síra wọn ni?
No, kò rí bẹ́ẹ̀. Ó ní nǹkan kan tí mo fẹ́ bá wọn ṣe lọ́hùn ni. Àti pé hòtẹ́ẹ̀lì ọ̀tọ̀ọ̀tọ̀ la máa sùn. Tó bá dẹ̀ rí pé bóyá o lè rò bóyá mò ń parọ́, a lè jọ lọ náà.
Ẹ kò sí wàhálà. Bọ́n mo kàn fẹ́ kó mọ̀ wípé time wà fún gbogbo nǹkan bí mo ṣe máa ń sọ. Time eléyìí sìn, èmi ni mi ní. Mo dẹ̀ ti plan ẹ̀ pé kò tẹ̀lé mi lọ síbi tí mò ń lọ. Ìwọ àtọ̀gá ẹ̀lẹ́jọ́ fa eléyìí sìn. Kò sí wàhálà tó bá ti jẹ́ pé lórí ọ̀rọ̀ iṣẹ́ náà ni. Àbí mi ṣáà lè sọ pé kí iṣẹ́ kúrò lọ́wọ́ ẹ̀.
Baby. Try to understand me now.
Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi, kò sí wàhálà. Mo máa wẹ́lò mi tó lè bá lọ bí a kì í pé àbúrò mi.
Bí ti báwo?
Jẹ́ kí n pa àbúrò mi lọ.
Ó máa pe àbúrò ẹ̀ náà.
Ok, èmi nìkan ní kí n dá lọ.
Ṣé ò lè dá lọ pé ni?
Má dá lọ, má dá lọ, má dá lọ. Kò sí problem.
Baby, kí ló dé tó ń sweat báyìí?
Mo sweat, right? Bí ọ̀rọ̀ tí mò ń sọ ni.
Daniel Fáyọ̀, ṣé kò ń ṣe nǹkan tí mò ń rò ló ń ṣẹlẹ̀ níbi ìṣá?
Kí ló rò?
Ní sùúrù. Ṣé kò ṣe nítorí Túnjí lẹ ṣe pè mí wá síbí?
Àbá Túnjí bí ti bá o. A lè ti torí Túnjí pè ẹ́ o, bọ̀ níbi tá a wà yìí o, kò ṣe torí tiẹ̀.
Àbọ̀ níṣòro náà, kí ló tó ń rí dínkù wa náà? Ṣé àtó èèyàn tó lò èèyàn bá ìtẹ́ wà fún ṣe fàájì? Tó máa kàn bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ torí èèyàn kan la ṣe gbé wa bí? No now, kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn now.
Mi ò sọ bẹ́ẹ̀.
Ṣé fàájì ẹ? Ò ní ìlú ilé.
Hey baby girl.
Excuse me. Ṣé o normal? As in, ṣé o wà okay? Tani? Who you be? Ṣé orí ẹ pé ṣá? How many times mo sọ fún ẹ pé kò má pè mí mọ́? Mo ní mi ò ní interest nínú ẹ̀ mọ́, kí ló dé ná? Oh, so ẹ̀yin idiot, ẹ̀yin fools. So torí Túnjí lẹ́yìn ṣe pè mí wá sí báyìí, lẹ́yìn sọ nonsense lẹ́nu ní pé sẹ́yìn ò lè host èmi. Mò ń wò náà pé kí ló wà lọ́wọ́ irú yín, ẹ̀yin kẹ̀, ẹ̀yin ẹwẹ́ ẹbí ń tí. Èló ló wà lọ́wọ́ yín ná? Wo bí lájẹ́ láyé ẹ̀ nílé ayé ẹ̀ tó bá ẹ̀yà tó pè mí mọ́. Wọ́n máa yá brother. Your life call me again, idiot. Ẹ má láyé láyé ní pè mí.
Àbórí ẹ dàrú ni kíta ní kọ́ bẹ̀bẹ̀. Ṣé o mọ̀ pé kan tó ń fojú wa rí rẹ̀dẹ̀rẹ̀dẹ̀? Ṣé o mọ̀ pé wọ́n ni ká máa bẹ̀bẹ̀ ẹni tó dà kọ́ sí ẹ lójú sí? Normally tó bá jẹ́ kẹ́míkà ló dà tó dà sí ẹ lójú sí, ó ti lọ́ nìyẹn náà.
Ó tiẹ̀ já síìdì gan, ó ti lọ́ ń tiẹ̀ yẹn.
Àwọn ìbàjẹ́ o.
Ẹ bá mi lè mọ, ẹ bá mi lè mọ.
Ẹ jẹ́ ẹ̀kọ́, má worry, má worry. No, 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 mo bá stupid now. Ìyá ń wọ́ wa lójú ẹ̀, ó wá tí ọjọ́ ẹ̀ tí ẹ̀ bọ́dà mi. Bí kò máa kọjú ìyàwó ẹ̀ máa ń sọ̀tà wa ẹni tó fẹ́ fẹ́ orí ẹ̀ ti dàrú ní ká máa bẹ̀bẹ̀. Ọ̀gá báyìí ó lè ṣe bí irun mu.
Hello?
Daniel, Kayọ̀ ṣé máa wò ó ní ìròyìn báyìí?
Wẹ̀ fún kí ni kí ló ṣẹlẹ̀?
Dára sí mi ni mò ń pè é. Látìgbà tí iṣu yẹn ti ṣẹlẹ̀ ni mo ti ń pè é láti bẹ̀ ẹ́ tí ò dá mi lóhùn.
Bọ̀bọ̀ dúró ná. Ṣé kò ṣe pé o ní problem, internal problem? Because mi ò understand bí o ṣe wá gbé ọ̀rọ̀ ọmọ yìí lórí bí ẹni pé o ò ní anything láti fi láìpẹ́ rò mọ́. Wá, ọmọ tó ń sọ ń pa ẹ̀, ó ti gbàgbé pé àwa àti àtẹ̀lé ẹ lọ. Oríbóyè fi wá pa, oríbóyè mẹ́sàn-án ọ̀. Ó yàkàyàkà wa, ó jẹ́ ká mọ̀ pé àjẹ́ kankan. Ìwọ tún ṣe ń pè é. Dúró, ṣé àwọn atajọ́ rẹ̀ kọ́ ló yẹ kó ìyàwó tó sọ pé ó fẹ́ fẹ́, ò tí ì fẹ́ o, ò tí ì fẹ́ o, ìyàwó tó fẹ́ fẹ́ tí ó yẹ kó máa pọ́n wálé, ó ní bó ṣe wọ́ wa dúdúdúdúdú. Wá tún gbé gbogbo ọ̀rọ̀ tí ó yẹ kó máa gbé sórí oníkìmá, kí ni ká ṣe sí i? Ó dákẹ́ ọ̀bọ yìí ní problem, ó ní valid problem.
Ó sú mi o, jẹ́ kí n sọ kọ́kọ́ fún ẹ. Ó láì pé o ti jẹ̀fọ́ lọ́dọ̀ ẹ̀, ó ti lo nǹkan fún ẹ, because mi ò believe pé o tiẹ̀ tún lè wà á lé ẹ̀yìn níyì kó wá máa sọ pé òun dá nọ́mbà ẹ̀ àbí òun pè á. Nǹkan tí ń ṣe ẹ o, kàn tí o tí ì detect rẹ̀, nǹkan ń ṣe ẹ gidi, nǹkan ń ṣe ẹ, because ìwọ tó rí báyìí, ó ga, ó dùn rí, ó dúdú. Tẹ́ pé àwọn ọmọ dúdú yẹn làwọn ọmọ yẹn ló máa ń wá, ló máa ń rush. Ṣó ti sọ fún ẹ pé ugly ni? Ṣó ti sọ fún ẹ, ó kọ́ sí òfin wọn pé kò ká jáde pé ó dá, ó dùn rí, wà á ṣe báyìí. Mi ò lá wọ́n máa ṣe báyìí, ó ti nǹkan ti bá ẹ o, nǹkan ti bá ẹ o, nǹkan ṣe ẹ o.
Kí ló ṣe yín? Kí lẹ̀ sọ náà? Kí lẹ̀ sọ náà? Ẹ mọ bí mo ṣe nífẹ̀ẹ́ wọn yìí tó. Ẹ mọ bí mo ṣe nífẹ̀ẹ́ ẹ. Ọ̀nà wo lè lè rẹ̀ bọ̀ mí lọ́wọ́?
Oh, okay, ó ti easy jù, ṣó ti yẹ? Ó ti easy. Ó ti yé mi, mímọ̀ pé ẹ ò love ẹ. Gẹ́gẹ́ bí ọ̀rẹ́ tèmi jẹ́ ṣe máa help ẹ. Mi lè fi ẹ́ lẹ́ǹ time báyìí. Ìgbà pọ́njú làmọ́ rẹ̀ àbí?
Bẹ́ẹ̀ ni.
So next time tó bá máa lọ bọ́mọ yẹn, wàá try láti mú àwọn parent ẹ lẹ́yìn. A lè fi irú ọmọ tó jẹ́, a lè fi wọ̀n wọn náà báwa ṣe mọ irú ọmọ tó jẹ́. Má máa wà dání, àwọn ò ní láti lọ mọ́. Mọ́ wọn parent ẹ lẹ́yìn. Ọmọ tó ti fẹ́ sílé tó yàkàyàkà wa, gbé àwọn òbí ẹ náà lẹ́yìn lọ bá kó fi irú máàpù tóun jẹ́, irú ọmọ tó, irú ẹ̀yà tó yà, kó fi wọ̀n wọ̀. Bóyá àwọn parent àwa lajúlẹ̀ kó fẹ́ rọ ọmọ bẹ́ẹ̀. Ó dà pé o ní problem. Ó dà pé o ní internal problem. Òun sọ̀rọ̀ pé ọmọ tí ò náà kú rí, ó bójú àwọn ọ̀rẹ́ ẹ jẹ́, òun sọ pé ká tún wá tẹ̀lé ẹ lọ, gbọ́ wọn òbí ẹ lọ, wàá lè mọ irú ìyà tó yà.
Nǹkan ṣe o, nǹkan ṣe o, nǹkan ṣe o, ó nífẹ̀ẹ́.
Bọ̀bọ̀ yìí dàgbé kan ṣe wọ́n ṣe bọ̀bọ̀ yìí mi ò
Fíkáyọ̀,
Ó dárúkọ ìfẹ́ lẹ́ẹ̀kan,
ní interest lórí ọ̀rọ̀ òṣì tó ń sọ.
Daniel,
bóyá kò lọ sí panṣẹ́kẹ́ kò lọ wá fún.
Máa bá mútu mi jẹ́jà rẹ̀.
ẹ máa ti ń lọ.
Yóò yẹ kó lẹ̀ wá mọ́lẹ̀.
Irọ́ àti lọ.
Ẹ ti ń lọ. Ha! Nǹkan tó wọ̀n yìí ṣe ò tí ì lè tó gbogbo eléyìí náà. Àbí gbogbo nǹkan tó ṣe out of annoyance ni, ohun tó ń bínú lásán ni. Kó dé sẹ́ni tí ò kì í bínú, àwọn tó ń lọ yìí ní sọ́ọ́ máa láwọn ò bínú ni. Àbí bínú kọ́ lọ́ bá kúrò bí báyìí. Tí wọ́n bá bínú ara àárọ̀ kọ́ dẹ̀ bá mi bẹ̀ ló wá dìṣòro báyìí. Ha! Fíkáyọ̀.
Ọ̀ ọ̀rẹ́, má bínú jàre.
Báwo?
Mo ní láti sáré send kíní ẹ̀.
Mo wá bẹ ìjà ni o.
Bá mi jà fún kíní ẹ̀.
Though yes, wá bẹ ìjà ni because tí nǹkan kan bá ń ṣẹlẹ̀ láàárín wa tó dáa pé a fi ń cover fúnra wa, wọn a máa dúró èmi ni o. Mo wò pé bí mi àti ẹ ṣe jọ close to, bá ṣe jọ máa ń rìn ní gbogbo ìgbà, bá ṣe jọ máa ń jáde tá jọ ń ṣe everything, why tí ìyàwó ẹ, I mean your fiancé, why tó fẹ́ fi ṣe birthday tí òfin ní sọ fún mi?
Kí ló ń ṣe ẹ́ jàre? Ìwọ bẹ̀rẹ̀ àwàdà ẹ̀ nìyẹn. Ọ̀tọ̀ ní nǹkan tó máa fẹ́ get wá ṣá lọ báyìí lọ báyìí lọ báyìí kó o lè lọ síbi tó ń lọ. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló fẹ́ sọ gangan tó fi ní mo ṣẹ̀ ẹ́? Ìyẹn ni kò jẹ́ kí n mọ̀.
Bọ́lájí, sọ̀rọ̀ pé mò ń ṣeré ni.
Bí báwo?
Kì í ṣe IV tí ìyàwó ẹ ṣe fún birthday ẹ nìyí tó fi máa bá birthday ẹ débi tó ṣe IV tó tóbi báyìí tó ò dẹ̀ lè sọ fún mi ní tí mò ń tà sọ nìyẹn náà. Ṣé òrò pé mi mọ nǹkan tí mò ń sọ ni?
Ṣé o fẹ́ ṣe birthday fún mọ́mí ẹ̀ ni?
Ibi orúkọ tèmi ló wà wájú ẹ̀ yẹn.
Ṣòro kí mò ń ṣàwàdà ni.
Tèmi ni.
Yes, òun ni now.
Tèmi rè.
Yes.
Mi ì gbọ́ nǹkan kan pẹ́.
Bọ́lájí, tí mo ṣe máa ń sọ fún ẹ.
I know nothing about this. Mi ì gbọ́ nǹkan kan pẹ́.
Báwo ló ṣe máa sọ wípé ò gbọ́ kankan nípa party tó dé level yìí tí fiancé ẹ fẹ́ ṣe? Ní ò possible now. Ṣé ẹ̀gbọ́n ó ríra ni? Àbí?
Ṣé kí n parọ́ mọ́ra mi? Ṣé kí n parọ́? Mo gbọ́ nǹkan kan pa ẹ̀. Tí n bá ní parọ́, mi ì gbọ́ nǹkan kan pa ẹ̀. Ọ̀rẹ́ mi ò ṣeré, mi ì gbọ́ nǹkan kan àtọ̀.
Àbọ̀tì yẹn ràn mí.
Very very wrong, but kò sí problem. Tèmi fẹ́ ṣe birthday, kò sọ fún mi. Tèmi fẹ́ ṣe birthday, kò jẹ́ kí n mọ̀. Èmi àti ẹ̀yin sọ̀rọ̀ láàárọ̀ yìí lọ. Àìsọ̀rọ̀ lálẹ́ àná kó tó di pósùn títì. Are you serious?
Ṣé bò náà jọ fojú rí yìí kò yé
Mi ò mọ kókó pa ẹ̀sẹ̀, kò yé mi sẹ́, kò yé mi ní, mi ò understand.
Ó mì pé n tí tèmi ṣe yìí ò dáa, ó wrong gan ni.
Jọ ará àta tó bá gbọ́ tó kì í ṣe pé wọ́n tó jọ́ rẹ̀ mi ń sìn kára àta kan gbọ́ pé irú nǹkan báyìí ṣẹlẹ̀, irú èrò wo ló rò kó máa wà lọ́kàn wọn?
Èrò burúkú ni o.
Ipe kí ni?
Ah, wípé o gbọ́, o mọ̀ ọmọ má fẹ́ sọ ni. And bẹ́ẹ̀ mi ṣe wá sọ fún ẹ yìí, kì í ṣe gbogbo ẹ̀rọ ló máa sọ, á dẹ̀ dìkù sínú láàrin ẹni.
Ọmọ bẹ́ẹ̀ àbí?
Yes.
Kò sí wàhálà.
Ah. Ah. Ok, èmi ní àmọ̀ràn kan lórí iv yìí, lórí ọ̀rọ̀ party tí tèmi fẹ́ ṣe yìí. Àmọ̀ràn tèmi ni wípé tó o bá máa gbà o, èmi bá sọ wípé kò jẹ́ ká lọ sí ibi tó ti fẹ́ ṣe party yìí, ká kàn lọ fi ṣe surprise fún.
Ó dẹ̀ máa dá kó jẹ́ kémi ni màá kúkú cut cake, àbí kó jẹ́ mi ni màá pe TEMI cut, àbí?
Bọ́lájí.
Dábọ̀ wo mi lè lọ. Tí n bá lọ síbẹ̀, máa bá bẹ̀ jẹ́ ni. Tí n bá débẹ̀, máa da gbogbo bẹ̀rù ni. Gbogbo ẹni tí n bá bá bẹ̀ máa nà wọ́n fọ́ lójú. Mi ní rò pé wà ń bẹ̀ o, mi ṣeré. Ṣáà jẹ́ kí n rọra wà bí mo ṣe wà yìí, fìyẹn lẹ̀ bẹ́ẹ̀. Mo ṣeré o.
Bóyá ká fìyẹn sílẹ̀.
Ok.
Alpha.